Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
ورضا نفسه وزنة عرشه ومداد كلماته ومنتهى العلم ومبلغ الرضا. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبه آل الله.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní ká tó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Fáwọn àná dúpẹ́.
A bá àwọn àná dúpẹ́.
Alhamdulillah.
A bá àwọn ìjẹta dúpẹ́.
Gbogbo tí wọ́n bọ́ lọ́wọ́ sí Ọlọ́run ṣọ́ọ̀tì wọn.
Gbogbo òwò tí wọ́n bá lọ́wọ́n bá ṣe, Ọlọ́run ò ní á ṣọ́ọ̀tì.
Ṣọ́ọ̀tì lónìí, wọn ní ṣọ́ọ̀tì lọ́la náà.
Wọn ṣọ́ọ̀tì lánàá, wọn ṣọ́ọ̀tì lónìí, wọn tún wá ní ṣọ́ọ̀tì lọ́la náà.
Àmín.
Àbá sọ̀rọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àbá Mọ̀lánà Sheikh Adam dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ara wa ni.
Ọpẹ́ tá ń dá, ọpẹ́ ara wa ni.
Ọlọ́run ọba ọ̀rọ̀ wọn kò dójú tì wọ́n.
Ọlọ́run ọba ò yẹ̀yẹ́ wọn, kò sì dójú tì wọ́n.
Min qablu wa min ba'd.
Síwájú pàtàkì àbá ń bẹ láyé, Ọlọ́run ọba ò dójú tì wọ́n. Pàtàkì tí wọ́n lọ tán náà, Ọlọ́run ọba ò tún wá dójú tì wọ́n.
Kò sì ní dá tì wọ́n láéláé.
Kò sì ní dójú tì wọ́n láéláé.
Àmín.
Ọlọ́run tó ṣe fún Mọ̀lánà Sheikh Adam.
Oore Ọlọ́run tọ́lọ́run bá ṣe fún bàbá Mọ̀lánà Sheikh Adam ni.
Oore Ọlọ́run tó ṣe fún bàbá wa, bàbá Oníkìjìpá ni.
Oore Ọlọ́run tọ́lọ́run bá ṣe fún bàbá wa Oníkíjìpá ni.
Àti sọ gbẹ̀dẹ̀ yìí òní.
Bàbá ti sọ ní gbẹ̀dẹ̀ ń jò ní.
Nígbà tá à ń sì gbẹ̀dẹ̀ dé.
Nígbà tí a ṣe gbẹ̀dẹ̀ dé.
Àti sọ lórí útúbà náà.
Bàbá tún sọ níbi útúbà jímọ̀ náà.
Àti tún sọ níjòkó wàlímà táwọn máa ń ṣe.
Wọ́n tún sọ ní jòkó wàlímà tí wọ́n ṣe fáwọn ọmọ nígbẹ̀dẹ̀.
Ọlọ́run àdúpẹ́.
Nígbà Ọlọ́run adúpẹ́.
Alhamdulillah.
Gbogbo wa ní kó jẹ́ pé sẹ́wà Suleiman ní wàá sí èdèdè ọdún yìí fún wa.
Èrò gbogbo àwọn ọmọ ìlú nígbẹ̀dẹ̀ ní pé tó bàbá wa Mọ̀lánà mufti tuntun nílùú Ìlọrin, nígbà wọn ní wọ́n wá bá wa sọ̀rọ̀ nígbẹ̀dẹ̀ lọ́dún yìí.
Ẹjọ́ pé mẹ́ta.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ọlọ́run wa ní ìdùnnú tó gorí ìdùnnú náà ni.
Ọlọ́run wa ní ìdùnnú ó tún gorí ìdùnnú náà ni.
Tí wọ́n bá wá, oyè mufti wọn gbé wa.
Ǹjẹ́ tí wọ́n bá wá gbọ́dọ̀ tí kò tó oyè mufti, grand mufti gbogbo Ìlọrin ni wọ́n gbé wá.
Ètò ọdún yìí mo fẹ́ kó jiná jù nígbà tí sẹ́wọ̀n bá dé, kó bá kí ètò yìí jiná jù báyìí lọ.
Kí bàbá tá bá grand mufti tó bá gbé tó máa dé gbẹ̀dẹ̀ kán wá rí pé ètò yìí tún wá jiná jù báyìí lọ.
Ká ṣe sùúrù kó dìgbà mo sọ fáfá fún wọn mi.
Wọ́n sọ fún àwọn sọ́sọ́ Abdulmumin.
Àwọn kọ́nà bàbá pọ̀.
Àmọ̀kọ́nà bàbá pọ̀.
Wọ́n mú fún aláyè torí ìfẹ́ ta ní síra wa tó fẹ́ ní sí wa.
Torí pé wọ́n fún àwọn bàbá wa láàyè torí ìfẹ́ tí wọ́n ní sáà bàbá wa púpọ̀.
Àwa ni ká ṣètò ni.
Àwa ni ká ṣètò ni.
Pẹ̀lú àwọn kankan míì tó tún jẹ mọ́.
Pẹ̀lú àwọn nǹkan kan míì tó tún jẹ mọ́.
Bàtà wa gbọ́ inú mi dùn púpọ̀ pé ah! Ìjọba wọn kọ́kọ́ gba àwọn ará Morocco lálejò nínú ẹ̀kan náà mo pè wọ́n.
Ẹ̀ka náà pè wọ́n.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
A sì Suratu Fatiha Baqara dé Muflihun.
A ṣe sọ́tọ̀ Fatiha àti Alifu Lami dé Muflihun. A ṣe Bákọ́rà dé Muflihun.
Ẹ̀hẹ̀n, nítorí àwọn àgbàlagbà ni.
Nítorí àwọn àgbàlagbà ni.
Wọ́n dájọ́ sọ́dọ̀ Ọlọ́run.
Tí wọ́n dájọ́ sọ́dọ̀ Ọlọ́run.
Àjọ náà làwa ń kó yìí.
Àjọ tí wọ́n dáńjọ́ náà làwa ń kó yìí.
Àwọn adúpẹ́ pàwà náà kú lórí láì wọn.
Àwọn máa dúpẹ́ páwa náà ò kúrò lórí láyìn wọn.
Àwa dé lónìí ká pé wọ́n gọ̀ wọn ò mọ̀ sí.
Àwa dé lónìí ká pé tó wọ́n gọ̀ wọn àmọ́ ṣe.
Wọn ò mọ̀ Ọlọ́run, wọn ò mọ̀ súnà.
Wọn àmọ́ Ọlọ́run, wọn àmọ́ súnà.
Àwa láàṣẹ wa kọ́ wọn súnà.
Sábà táwa dé nísìnyí láti ṣe máa kọ́ wọn ní súnà.
Orí láì náà ní sọ́wọ́ mufti wà.
Orí láyìn náà nàbà mufti, the fourth grand kadi of gbogbo Ìlọrin lápapọ̀. Tọ́jú pé mufti Sharia Islamiyya ni wọ́n.
Nínú Markazi.
Nínú Markazi, the first Grand Kadi of Ìlọrin tó jẹ́ ti Markazi, bàbá wa tí wọ́n ń bẹ níkàlẹ̀ oríkèjì pa àwọn number one. Tọ́lọ́mù bá fẹ́ ṣe yóò ṣe náà ni.
Alhamdulillah bí
Béèyàn fẹ́, béèyàn kọ̀, Ọlọ́run ó ṣe ní.
Àmọ́ mọ́fìlì náà ìjà kí náà.
Àmọ́ múfìlì òun náà káàkiri alifu Lámídé múfìlì òun náà káàkiri náà.
Hadiyatan wasila.
Kó máa jẹ́ ọrẹ látọ̀dọ̀ Ọlọ́run ọba.
Wa rahmatan wasila.
Kó máa jẹ́ ìkẹ́ tí ó máa sẹ̀ kalẹ̀.
Ila arwahi sadatina wa qadatina.
Kó máa bá gbogbo àwọn aṣíwájú wa, gbogbo àwọn bàbá wa, gbogbo àwọn tí wọ́n júwe Ọlọ́run bá fún wa.
Wa asatizatina.
Gbogbo àwọn àfáà wa, gbogbo àwọn tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́.
Alladhina asdaw ma'rufa ilayna.
Àwọn ẹgbẹ́ tó wọ́n ṣe dáadáa pẹ̀lú wa, wọ́n kọ́ wa dáadáa, wọ́n tọ́ wa dáadáa, wọ́n tún wọ́n bí wa dáadáa.
Fi wiladatina wa tarbiyatina.
Bí wọ́n ti bí wa, wọn bí wa ń bí kú bí wọ́n fẹ́ àwọn ìyá wa dáadáa, wọ́n tún wá kọ́ wa, wọ́n tún wá tọ́ wa rí.
Husna alwilada wa husna tarbiya.
Ah, bàbá àwọn gbogbo àwọn tá ń sọ yìí, wọ́n bí wa rí, wọ́n tún wá kọ́ wa dáadáa, wọ́n fẹ̀sìn Ọlọ́run mọ̀ wá.
Allahu akbar.
Táwa náà fi wá ń ríra ta ríra bá ṣe ríra wa yìí.
Àtàwá di pé wọ́n ń tọ́ka sí wa pé àwọn àfáà ń bọ̀ wá.
Àti títí tó wọ́n fi wá ń tọ́ka sí wa pé tó àwọn àfáà ni wọ́n ń bọ̀ wá yìí.
Wọ́n fi ń gboyè ń díjà fọ́ ọ̀hún.
Ta tún fi wá ń gbọ́ oyè níbi ìjẹ́ àfáà ọ̀hún.
Àwọn làwọn ṣe yìí wọ́n.
Ṣáwa la ṣe é? Ọlọ́run ọba ló ṣe é.
Bá lùlù nílùú bá ń dún gbangban.
Tá bá ń lùlù tílù bá ń dún gbọ̀ngbọ̀n, tó ń ṣe kẹ̀mkẹ̀m, tí ń ṣe tíńgò tíńgò, tí ń change sound síra wọn, tó fi wá dùn ún jó, tó fi bá orin mu.
Kẹ̀mkẹ̀m. Tíngò tíngò. Tí ń yí tí ń chẹ́ǹjì síra wọn. Tó fi dùn jó. Tó fi bórin mu. Ìlú ní ká tí ń jìyà ní ká kí ni?
Ṣé ìlù tá ń gbá tó ń jìyà òun ní ká kí ni?
Àbí kọ̀ǹgọ́ tá a fi ń lù ní?
Àbí kọ̀ǹgọ́ tá fi ń lùlù òun ní ká kí?
Àbí ẹni tí ń lù ú ni wọ́n máa lò?
Àbí ẹni tó ń lù òun ni sóun ló mọ̀ lùlù ni? Ta ni ká kí nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
Ta ní ká wá kínú ẹni tó kọrin tó bá lù mú?
Ta ni ká wá kí nínú ẹni tó kọrin tó wá tún wá bá ìlù òun mu?
Ìlú bá wá dún tó ní dún tí gbogbo ẹ̀ ṣe déédéé ara wọn.
Tílù bá ń dún tó rí ń dún tó gbẹ̀ wọ́n ṣe déédéé ara wọn.
Ẹni tó wá máa jó tó gbápá nígbà tó yẹ tó gbẹ́sẹ̀ ń jó ìjà ní kí wọn gba ọtí ẹ̀ mọ̀. Eré onílù ọmọ wú.
Orí onílù ó máa wú.
Eré olórin ọmọ wú.
Orí olórin náà ó máa wú.
Nígbà tó rẹ́ ní kọ́ tí rẹ́ ní lù fún.
Nígbà tóun kọrin tó tún wá rẹ́ni máa lùlù fún.
Àwọn tá a dúpẹ́ fún pọ̀.
Àwọn tá a dúpẹ́ fún pọ̀.
AUX mode.
Lórí tọ́lọ́run ṣe yìí.
Lórí ntọ́lọ́ wọn bá ṣe yìí.
Àwọn tá a dúpẹ́ fún pọ̀.
Àwọn tá a dúpẹ́ fún pọ̀.
Àwọn tá a bá ti kí mú fìlè húnà yìí.
Àmọ́ bá ti ké owó fílẹ̀ owó náà yìí.
Ọlọ́run ládẹ̀ bá gbogbo wọn.
Ọlọ́run dákun bá amúlẹ̀ bá gbogbo wọn.
Lórí Mọ̀lánà Sheikh Siddiq
Tó fi dọ́dọ̀ bá Mọ̀lánà Sheikh Siddiq Farouk
رضي الله تعالى عنه.
àti gbogbo àwọn màmá wa tí wọ́n ti lọ, àtàwọn bàbá wa.
Bàbá wa ní Mọ̀sígbá lọ́hùn-ún.
Bàbá wa ní Màsìngbá lọ́hùn tí wọ́n bí àmàmá wa àgbà.
Bí àwọn màmá. Mọ̀lánà Sheikh Ádámù wọn rán mi sí wọn.
Bàbá wa Mọ̀lánà Sheikh Adam ọmọ rán bàbá wa sí wọn.
Lẹ́ẹ̀mẹ́ta.
Ó tó ẹ̀mẹ́ta.
Bàbá wa Musa Kabiola wa.
Tábà Musa Kabiola wá.
Ẹ bá ń fún bàbá lè lọ́tọ̀.
Ẹ bá fún bàbá lẹ́yìn lọ́tọ̀.
Wọ́n á ní fún Mọ̀lánà Sheikh Kamal lọ́tọ̀.
Wọ́n ní ká fún bàbá Sheikh Mọ̀lánà Kamal lọ́tọ̀.
Wọ́n á ní Sóró.
Bàbá ní Sóró.
Bàbá wa tó bí Ali Makama.
Bàbá tó bí Ali Mọ̀kọ́mà.
Ọ̀rọ̀ gbùmọ̀ bí àtúntò àdúgbò náà.
Kọ̀rọ̀ Gùrùmọ́ bàbá tó wọ́n ń lọ ọ̀dọ̀ wọn.
Bàbá gbàgbé.
Táwọn bàbá ò bá gbàgbé.
Àgbà tí Mọ̀lánà Sheikh Ádámù rán wa sí.
Àwọn àgbàlagbà tí bàbá Mọ̀lánà Sheikh Adam márùn bàbá wa sí.
Bàbá wa náà tó jẹ́ bàbá fún màmá wa tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bàbá wa àgbà tó jẹ́ bàbá fún màmá wa àgbà, àwọn bàbá náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọn náà ló ní àdúrà yìí.
Gbogbo pátá ni wọ́n ní àdúrà yìí, ni wọ́n ní ọpẹ́ yìí.
Wọ́n ní ọpẹ́ yìí. Wọ́n ní tí ń dùn fún wa yìí.
Bóni tí ń dùn fún wa yìí.
Wọ́n dákun má jẹ́ ó tán láéláé.
Ọlọ́run dákun má jẹ́ ó tán láéláé.
Àlékún kẹ́ fún wọn.
Ọlọ́run bá ṣàlékún kẹ́ fún wọn.
Àlékún gẹ̀ fún wọn.
Ṣàlékún gẹ̀ fún wọn.
Bismillah.
Rahman Rahim.
ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
Gbogbo àwọn òròyìn mẹ́fẹ̀ẹ̀fà tó wà ńbẹ̀ ló bá wọn láàmú.
Gbogbo àwọn òròyìn mẹ́fà tí ń bẹ níbi sún àyà yìí ló bá wọn lára mu. Wọ́n gbà fọlọ́hun. Wọ́n ń kírun wákàtí márààrún wọn.
Bàbá jẹ́ díbi ìnáwó.
Tàbá débi ìnáwó.
Sọ́gbẹ̀dẹ̀ ń jó ní.
Àbá sọ ń gbẹ̀dẹ̀ ń jò ní.
Ohun tí bàbá wa Mọ̀lánà Sheikh Farouk ní wọ́n ná fáwọn
Gbogbo tí bàbá wa àgbà Farouk Oníkìjìpá tí wọ́n ní ni wọ́n ná sójú ọ̀nà tọ́lọ́wọ́n bá fáwọn àfáà.
àfáà. Gbogbo àfáà tó bá Jẹ́ àfa àgbà ńlẹ̀ tí wọ́n lọ́wọ́ lọ́dọ̀ rẹ̀ sí.
Gbogbo àfáà tí wọ́n ń jẹ́ àfáà àgbà nílẹ̀ yìí tí bàbá ò lọ́wọ́ lọ́dọ̀ wọn kò sí.
Wọ́n á rí i pé ó ṣe déédéé ọ̀rọ̀ àti Ọlọ́run sọ fún ọkùnrin kan náà Suratul Kahf.
Ó ṣe é dọ̀rọ̀ tí Ọlọ́run bá sọ fún ọkùnrin kan nínú sọ́tẹ̀lẹ̀ káàfì.
Yatimayni fil madinati.
وكان تحته كنز لهما وكان أبوهما صالحا فأراد ربك أن يبلغا أشدهما ويستخرجا كنزهما رحمة من ربك وما فعلته عن أمري ذلك تأويل ما لم تستطع عليه صبرا.
Ọlọ́run jẹ́ yẹn gbé.
Ọlọ́run ọba kì í jẹ́ èèyàn gbé.
Ọlọ́run ṣàbòsí.
Ọlọ́run ọba ò sì kì í ṣàbòsí.
Ọlọ́run jèlé.
Ọlọ́run ọba ò kì í jẹ ìlé.
A máa fún yàn líle jẹ.
Àwa máa fún ẹ̀dá lélẹ̀ jẹ.
Bàbá ẹlẹ́hàá ni wọ́n sọ bẹ́ẹ̀ fún wa.
Àwọn bàbá wa ẹ̀gbá ẹlẹ́hàá ló máa ń sọ bẹ́ẹ̀ fún bàbá wa.
Ọlọ́run kì í jèlé.
Ọlọ́run ọba kì í jẹ ìlé.
Ọlọ́run kì í ṣàbòsí.
Ọlọ́run ọba ò kì í ṣàbòsí.
Ọlọ́run ẹ̀ ṣe kí ni? Kì í jèlé, kì í ṣàbòsí.
Ọlọ́run ọba kì í jèlé, kì í ṣàbòsí.
Ó máa fún yàn líle jẹ.
Ó máa wá ń fún ẹ̀dá lélẹ̀ jẹ.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún arákùnrin náà káfíìn.
Arákùnrin tí ń bẹnu sọ́tẹ̀ káàfin ni.
Ọlọ́run ní wàhálà rẹ̀ gbé.
Ọlọ́run ò jẹ́ kí wàhálà rẹ̀ ó gbé.
Àwọn kan ní káńsù yẹn wípé tíra ni.
Àwọn kan ní káńsù tọ́lọ́run bá ń júwe fún wa ń bẹ̀ pé tíra ni.
Àwọn kan ní àṣírí ni.
Àwọn kan ní àṣírí ni.
Àwọn kan ní góòdì ni.
Àwọn kan ní góòdì ni.
Àwọn kan ní owó ni.
Àwọn kan ní owó ni.
Káńsù ní káńsù ń jẹ́.
Káńsù ní káńsù ń jẹ́.
Owó tí bàbá níjọ́ náà tí wọ́n fi àti wọ́n gbìn sọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo owó tí a bàbá wọn ní kíjì pa àgbà tí wọ́n ní àti wọ́n gbìn sọ́dọ̀ Ọlọ́run bá ní.
Àsìkò ọlọ́dọ̀ Mọ̀lá Adam.
À ń gbọ́dọ̀ bàbá Mọ̀lánà Sheikh Adam.
Suban.
Àwọn náà ní foundation Suban.
Pẹ̀lú Sheikh Abdulrahim.
Pẹ̀lú Sheikh Abdulrahim.
Tó jẹ́ bàbá fún àwọn Professor Hamza.
Tó jẹ́ bàbá fún àwọn bàbá Professor Hamza.
Wọ́n kú.
Wọ́n kú.
Wọ́n jọ dá Suban lẹ̀.
Tí wọ́n lè dá Subanu kalẹ̀.
Wọ́n fi kọ́ sí Darul Ulum.
Tó fi kọ́ sí Darul Ulum. Wọ́n fi kọ́ sí Darul Ulum.
Wọ́n sà ń napá nasẹ̀.
Wọ́n napá nasẹ̀.
Wọ́n ní hasanatu lọ́dọ̀ Mọ̀lánà Sheikh Kamal.
Wọ́n ní dada tí wọ́n ṣe lọ́dọ̀ bàbá Sheikh Kamaludin.
Lọ́dọ̀ Abásàlẹ̀.
Wọ́n ní lọ́dọ̀ bàbá Àsàlẹ̀ Kòtò.
Lọ́dọ̀ bàbá Abásàlẹ̀ Àdáńgbá.
Bàbá Báṣàrò Àdáńgbá.
Pàápàá ó ti ẹ̀kọ́ síbẹ̀ púpọ̀.
Ó tiẹ̀ pọ̀ síbẹ̀ púpọ̀.
Wọ́n ní wọ́n ṣe tàfáàní sórí hubbul ulama.
Wọ́n ṣe wọ́n tá sẹ́mi pé tó káwọn sábà máa fẹ́ràn àwọn ẹni Ọlọ́wọ́n bá gbogbo tí wọ́n ní wọ́n ná síbẹ̀.
Infaqu fi sabilillah.
Wọ́n á sì máa náwó wọn sójú ọ̀dọ̀ tọ́lọ́wọ́n bá.
Wala yakhafu lawmata la'im.
Wọ́n ti ẹ̀kọ́ pa àwọn èèyàn kan ó máa bú àwọn wọn máa yẹ̀yẹ́ àwọn wọn ọ̀kọ́ wo táwọn èèyàn bá ń sọ pa wọn.
Lọ́wọ́ Adébáyọ̀ Mọ̀lánà Adam ìfẹ́ yẹn pọ̀ jù.
Bàtà tá àbádé lọ́wọ́ bàbá ṣé Adam wọ́n rí pé ìfẹ́ náà pọ̀ púpọ̀.
Òun náà wà ní.
Òun náà lọ́lọ́wọ́ wá sẹ̀sán yìí o.
Àwọn àbúrò Sheikh lọ́kùnrin ulama.
Gbogbo àwọn tí wọ́n ń jẹ́ àwọn bàbá wa lálòkè kalẹ̀ lọ́kùnrin gbogbo wọn jẹ́ àfa àgbà ni wọ́n.
Ulama.
Gbogbo àwọn olóbìnrin náà àáfà ni wọ́n, ẹni ẹ̀tọ́ ọmọ Ọlọ́run bá ni wọ́n.
Àfáà gbẹrẹfu.
Wọ́n ṣàgbà àfà gbẹrẹ fù.
Àfáà nínú Ọlọ́run ni.
Àáfà nínú Ọlọ́run ni wọ́n.
Ọlọ́run mọ́ ti wọn.
Wọ́n tún di ẹrù tọ́lọ́run bá má ti wọ́n.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo ẹ̀ tí ń bọ̀ lóore tí ń bọ̀ lóore.
Gbogbo ẹ̀ ó ti ń bọ̀ lóore lóore.
Fáwọn Sheikh Suleiman.
Bàbá Sheikh Suleiman Al-Mufti Jadid. Mufti tuntun ní gbogbo ìlú Ìlọrin. Ní gbogbo Kwara State.
Liman sha'a wa aba.
Tó gbogbo ẹnikẹ́ni tó lọ́run bá ní kó fẹ́ tọ́lọ́run sí tọ́lọ́run sì gbé wọn síbẹ̀.
Liman sha'a aw aba.
Gbogbo mufti wa àtẹ tó fẹ́ àtẹ tó kọ̀ tó lóun ò ní gbà mufti gbogbo Ìlọrin náà nù. Ọlọ́run ló ṣe é. Kì í ṣe àfáà ni wọ́n ṣe é.
Ìfẹ́ Ọlọ́run ni.
Ìfẹ́ Ọlọ́run ni.
Wọ́n á rántí ìgbà tí àjọ bẹ ní Mọ́ríkàsì.
Àbálá àwọn àti bàtà àjọ ń bẹ mọ́ríkàsì.
Ìgbà náà ni tẹ̀sùbá wọn lọ́dọ̀ àfàbà yìí.
Ìgbà náà tẹ̀sùbó wọn lọ́dọ̀ àwọn bàbá mufti tòní.
Kíláàsì wọn mú tẹ̀sùbá.
Tó ń bá tún lọ́nu kíláàsì wọn mú tẹ̀sùbá àdání ni.
Wọ́n wà pé ẹ múra sí ẹ múra ẹ múra àwọn ní. Mi tá lọ làwọ̀ yìí àwọn ọ̀rọ̀ ẹ́.
Àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kọ̀ ni wọ́n máa sọ ń gbà náà. Ọ̀rọ̀ Ọlọ́run bá mi dá mi lójú. Wọ́n ti máa ń sọ ńgbà tí wọ́n ń bẹ mọ́ríkàsì nù.
Ọlọ́run á kàkà rẹ̀ ní.
Ọlọ́run wá jẹ́rìí gbogbo ohun tí wọ́n sọ ńgbà náà ó sì fi hàn.
Bí ìrìn àjò náà ti ń lọ ní tí wọ́n gbà ọ̀rọ̀ tábà ti ń bọ́ lọ́wọ́ sọ ní ṣe yìí.
Ọ̀rọ̀ tí bàbá wa ti ń bọ́ lọ́wọ́ bá sọ nígbà náà ní í ṣe yìí.
رب قد آتيتني من الملك.
Yóò jẹ́ kẹ́ inú ọ̀tá jí kalẹ̀.
Ó yẹ kí gbogbo àtàǹjọ́ mọ kí ó ká náà tají kalẹ̀.
Ọ̀rọ̀ tó kéré o.
Ẹ má máa fojú kéré ọ̀rọ̀.
Rárá, ẹ má tọrọ tó kéré.
Ẹ má jà tọrọ tó kéré.
Orí Ọlọ́run lè ṣe tó tóbi.
Torí pé Ọlọ́run bá lè ṣe tó tóbi.
Kì í sì sáhun.
Ọlọ́run ọba kì í ṣahun.
Ìsàwọn tó yẹ bá béèrè yóò ṣe fún yẹn.
Ìtẹ́dà bá béèrè, Ọlọ́run ọba sì máa ṣe fẹ́ dá.
Wọ́n kàn wá sàwọn fúnra rẹ̀ láti bí kí ló tún tijú àti béèrè.
Kí ló ń ṣe ọ́ tó ń tijú àti béèrè oore lọ́dọ̀ Ọlọ́run ọba tó lóore lọ́dọ̀?
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bàbá Suleiman tí ó Suleiman wọ́n ṣe tó jọ wá lójú.
Bàbá Sheikh Suleiman, bàbá ní pé tó wọ́n ṣe tó ju àwọn lójú.
Bàbá Sọ́tò Sọ́fà tẹ̀lé Sọ́tò Námúlì ni.
Wọ́n ní sọ́tò sọ́fà tàbí sọ́tò Námlì.
Ọlọ́run sọ̀rọ̀ Dáúdà àti Suleiman ṣẹ́ bá tọ̀ ẹ̀wò kalẹ̀.
Wọ́n ní ẹ wò ó kalẹ̀.
Àwà lọ́sibítù.
Àbá ń bẹ lọ́sítù.
Àwọn adarí wálé.
Àwọn adarí wálé.
Àwọn ń béèrè mi, wọ́n ń béèrè rẹ̀.
Àbá ṣe ẹ mufti tuntun, wọ́n ń bèèrè àwọn bàbá wa pé tó àárín àwọn bàbá wa.
Àwọn ń béèrè wọn.
Màtá ń bẹ́ ń gẹ̀rẹ̀ wú.
Wọ́n fẹ́ débẹ̀ àmọ́ kókó ní sí débẹ̀.
Bí báwo làwọn ti dé bẹ́ẹ̀ táwọn sálámà sí wọn.
Àwọn ọmọdé ń béèrè lọ́wọ́ àwọn tó fowó fún mi bí tí ò fẹ́ kí yín o.
Bí bàbá ṣe ò fẹ́ wá kí àwọn bàbá wa.
Báwo ọmọ ọ̀gá mo ní à. Wọ́n kàdíjọ́ kan kẹ́ wá sí làwọn.
Gbọ̀ngàn kàdíjà kan wọ́n kàn yọ sí wa ńlá ó ní.
Ọ̀rọ̀ tí wọ́n ń sọ lọ́jọ́ náà, ọ̀rọ̀ tí yàn kẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀.
Ọ̀rọ̀ tí wọ́n ń sọ ń jọ́ náà lọ́hùn, ọ̀rọ̀ tí yẹn ó kẹ́kọ̀ọ́ ń bẹ̀ ni.
Wọ́n á wò gbà kí lọ́lọ́wọ́ ṣe fún bàbá yìí tó dùn mọ́ o.
Àwọn àwọn wo gbogbo kí lọ́lọ́wọ́ bó ṣe fún bàbá wa Sheikh Suleiman tó dùn mọ́ wọn, torí wíwá tán wá ń jẹ́ náà ó dùn mọ́ bàbá wa púpọ̀.
Ó tú dé, ó tú àwọn nǹkan kan, ó ṣe wọ́n àwọn nǹkan tí ń bẹ lọ́kàn mi tẹ́mi rán lọ́tọ̀ ni o.
Gbogbo táwọn bàbá rán tẹ́lẹ̀ ọ̀tọ̀ ni.
Àmọ́ dídé ọjọ́ náà máàkì nǹkan kan lọ́dọ̀ mi lọ́tọ̀.
Dídé wọn tí wọ́n dé ń jẹ́ náà, ó wá máàkì nǹkan lọ́dọ̀ bàbá wa lọ́tọ̀.
Tí ń jẹ́ dùnú.
Tí ń jẹ́ ìdùnnú.
Tàfúríjù hàmì.
Tó ó fi ká gbogbo ohun tí ń jẹ́ bànújẹ́, ó gbé kúrò.
Lọ́nà ọ̀tọ̀ ni o.
Lọ́nà ọ̀tọ̀ ni.
AUX mode. Tí wọ́n yàtọ̀.
Mọ̀tàwọn kan tó wá dé, wọ́n tún wá yàtọ̀.
Wọ́n wá ń wí pé kébì ọmọ bínú.
Wọ́n wá sọ fún àwọn bàbá pé kó má bínú.
Bínú kí nìyẹn?
Ìbínú kí nìyún?
Bí tá a fà dé o.
Níbi táwọn bàbá wa dé nì.
Láti tó wá sọ fún èmi kékeré yìí.
Wọ́n sọ fún àwọn bàbá wa pé tó.
Ìfẹ́ àná.
Ìfẹ́ àná.
Àti ìfi béèrè nǹkan mi lọ́dọ̀ Ọlọ́run.
Àti fi béèrè nǹkan míì lọ́dọ̀ Ọlọ́run.
Ṣètánì náà ló fi dàbó ti dà yìí.
Òun ló mú Ṣètánì dàbó ti dà yìí.
Fẹ́ni tó bá jẹ́ lẹ́kọ̀ọ́ jinlẹ̀, á àṣìbí yẹn bá ti tóbi tó, tó bá tún ṣàpọ́nlé, yóò fi béèrè títóbi mi.
Bíyàn bá ti tóbi tó, bá tó wá ṣàpọ́nlé fáwọn ẹ̀dá kan, ó tún fi ń béèrè tóbi lọ́dọ̀ Ọlọ́run ọba ni.
Allah.
Ọlọ́run ọba ò ní yẹ̀yẹ́ yín láyéláyé. Kódà kò ní fẹ́ kàn yín lábùkù.
Amina.
Tábùkù bá ń lọ, yóò máa lọ tiẹ̀ lọ́tọ̀ ni.
Tó wá kò sí dàbí tó ní lọ
Inshallah.
Àwọn bàbá ti wá rògbò tó ń jọ́ láwa kí àwọn bàbá ṣé ò báyìí.
Ìfẹ́ ṣe ń jọ náà.
Fún ìtẹ̀ṣe ń jẹ́ náà.
Wọ́n lọ kí bàbá Gbọ́lá, Sáàdù Báńgbọ́lá.
Bàbá Sáàdù Bangbọ́lá.
Abẹ́òkúta.
Lábẹ́òkúta.
Láwọn ní àsàlátù lọ́dọ̀ wa gan.
Torí wọ́n náà dáadáa tí wọ́n ṣe sọ́dọ̀ àwọn bàbá wa púpọ̀.
Àyàfẹ́ sí òrà jíjọ náà.
Wọ́n yàrá bàbá ṣé òrà jíjẹ́ náà.
Wọ́n kí wọn lára sí Abdulwahab.
Wọ́n kí bàbá ṣé Mọ̀lánà Abdul Wahab.
Wọ́n ń wá láti gbásìkò táwa kí wọn.
Bàbá wa ń wá pé tó láti wá síbò táwọn akí àwọn bàbá wa.
Èyí sì ń jẹ́ létí.
Àwọn ń jẹ létí.
Àwọn ọmọ wa ń gbẹ̀dẹ̀ wá wá láti kó fúnra wọn.
Àwọn ọmọ àwọn bàbá aládòkó ọwọ́ wá sí gbẹ̀dẹ̀ fáwọn bàbá wa.
Ó ẹ gbẹ̀dẹ̀ di ọdún yìí o.
Bẹ̀rẹ̀ di ọdún yìí.
Àwọn tá a lè fẹ́ ká pè.
Ta lẹ fẹ́ ká pè?
Ní tẹ́ bá ti pè náà ni.
Wọ́n sọ fún àwọn bàbá wa ní bá ti pè náà ni.
Ẹ má bá wa.
Ẹ má bá wa.
Bàbá fi wá tọ̀dọ̀ sí o.
Làbá fi lọ́dọ̀ bàbá Sheikh.
Àwọn làwọn kan wá.
Nígbà ànámẹ́kan wà.
Àyínú mi dùn a ti jẹ gbèsè ká lọ kí àfà.
Bàbá ń sọ pé tó a ti jẹ gbèsè ká wá kí àwọn bàbá wa mufti tuntun.
Wíwá wíwá ó tó lọ́tọ̀. Sọ̀rọ̀ ó tó lọ́tọ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ ọjọ́ náà tó ó tó bù kémi lọ́dọ̀ àwọn kan.
Ọ̀rọ̀ tí wọ́n sọ ńjọ́ náà, ó tún wá bùkọ́ bàbá wa ní ọjọ́ náà lọ́dọ̀ àwọn kan.
Ó tún dáṣọ yìí fún wa lọ́dọ̀ àwọn kan.
Ó tún wá dáṣọ yìí fáwọn lọ́dọ̀ àwọn kan.
Ó tún túdè lọ́dọ̀ àwọn kan.
Ó tún wá tú ìdè lọ́dọ̀ àwọn kan.
Ó tún wá tún kànáwó.
Ó tún wá kan ìnáwó.
Bàbá yìí ti máa ṣe láti láíláí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bí wọ́n ti máa ń ṣe láti láéláé bọ̀ tẹ́lẹ̀ náà nù.
Ọlọ́run mo dúpẹ́ o.
Ọlọ́run a dúpẹ́.
Alhamdulillah. Dáadáa yìí sojú ayé ẹ̀mí mi náà.
Níbi dáadáa yìí wá sójú ẹ̀mí bàbá wa àgbà nígbàdàn náà.
Alhamdulillah.
Ọlọ́run a dúpẹ́. Ọlọ́run a dúpẹ́.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Inshallah.
Òré tún pọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
A dúpẹ́ fún bàbá ọba Ìlọrin.
A dúpẹ́ fún bàbá wa ọba Ìlọrin.
والله
يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ìlọrin ni wọ́n fẹ́ràn.
Gbogbo ọmọ Ìlọrin pátá ni bàbá náà fẹ́ràn.
Ìlọrin ni wọ́n fẹ́ràn.
Gbogbo àfáà Ìlọrin ni wọ́n fẹ́ràn.
Fi ìfẹ́ Mọ́kàsí hàn púpọ̀.
Wọ́n wá fi ìfẹ́ Márkàsì hàn púpọ̀.
Àwọn adájọ́ wọn kéékèèké yìí.
Gbogbo àtàjọ ọmọ kéékèèké yìí.
Lórí ìfẹ́ Sheikh Adam.
Lórí ìfẹ́ Sheikh Ádámù ni.
Wọ́n fàyè wálẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Bàbá fi àyè fún bàbá wa lẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Láti máa fìfẹ́ Sheikh Adam hàn.
Láti lè máa fi ìfẹ́ bàbá Sheikh Ádámù hàn.
Tí wọ́n ṣe yìí.
Èyí tí wọ́n ṣe yìí.
Àwọn náà tó fi béèrè kan lọ́dọ̀ Ọlọ́run.
Àwọn náà tó fi béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run ọba ní.
Wọ́n sì ṣe fún bàbá.
Ọlọ́run tó ti ṣe fún bàbá wa.
Inshallah, inshallah.
Ọdún àwọn bàbá nú púpọ̀.
Wọ́n dùn gbogbo wa nú púpọ̀.
Wọ́n dùn gbogbo wa nú púpọ̀.
Gbogbo wa ni wọ́n dùn nú.
Gbogbo tí ń jẹ́ mùsùlùmí ni wọ́n dùn nú. Gbogbo tí ń jẹ́ ọmọ Ìlọrin ni wọ́n dùn nú.
Lásìkò táwọn kan ní kí ní jẹ́ Mọ́ríkàsì.
Lásìkò táwọn kan ní kí ní jẹ́ Mọ́ríkàsì.
Kí ní jẹ́ Ṣéwà Ádámà.
Kí ní jẹ́ Ṣéwà Ádámù.
Kí ló ṣe?
Kí ló ṣe?
Kí ni bá kí ni kúrì wọn?
Kí ni kúrí wọn?
Àwọn onífọlá tí Ádámù tọrọ.
Àwọn onífọlá wọn bá Ṣéwà Ádámù tọrọ.
Àsìkò náà wà ní bàbá wa ní ẹ̀hẹ́n.
Àsìkò náà bàbá wa bá Ìlọrin wá ní ẹ̀hẹ́n.
Nínú kí ní jẹ́ Ìlọrin?
Kí ni ń jẹ́ Ìlọrin?
Gbogbo ẹ̀ náà wọ́n ń takò.
Gbogbo ẹ̀ ni wọ́n ń takù lọ́tún lọ́sì.
Ní ń sọ fún wọn pé ìtakò ní àkàràmà ni ó máa jẹ́.
Nígbà tí takò tó ń takò lé ní gbígbàdúrà ó sì máa jápọ̀lé fún ilé náà.
Mọ́tàbà ni ó sì máa jẹ́ fáwọn bàbá tẹ̀ ń takò yìí.
Yóò sì máa jẹ́ mọ́tàbà fáwọn bàbá tẹ̀ ń takò yìí.
Àwọn tí wọ́n ń bẹ láyé wọ́n takò wọ́n.
Àwọn tí wọ́n ń bẹ láyé wọ́n takò wọ́n.
Wọ́n rí sẹ́sì.
Wọ́n ríṣẹ́ ṣe.
Wọ́n tún lọ tẹ́ tó ń takò wọ́n lẹ́yìn.
Wọ́n tún wá lọ tán ẹ̀ tó wá ń takò wọ́n lẹ́yìn wọn.
Ẹ̀ sì tí ì rí nǹkan kan ṣe.
Ẹ̀yin ò sì tí ní ẹ̀ka ṣe nu ayé.
Wọ́n fi hàn ìbọ́lọ̀ sì ń gbà fún wọn. Wọ́n tún ṣe jihadu lẹ́yìn ìgbà tó kú tán náà.
Wọ́n tún ṣe ìyá lẹ́yìn bàtà tó kú tán náà nù.
Torí tí ọba sá takò mọ́.
Torí tó bá ti sátakò mọ́.
Ìzáta máa amúrú bàdá náà sọ. Àmọ́ ńgbà tí àtakò sì tún wáyé wọn.
Àtàkò tó bẹ̀rẹ̀ tó tún wáyé ni.
Ó fi hàn pé iṣẹ́ wọn sì tún ṣe náà nù.
Ó ti fi hàn pé iṣẹ́ tí wọ́n ṣe láyé tí wọ́n fi lọ̀dọ̀ Ọlọ́run iṣẹ́ tó kọ̀tínù náà nù.
Tó ṣe ìyá dúpẹ́ fún.
Ọba tó ṣe ìyá dúpẹ́ fún o.
Sọ bàbá ọba lọ́rin tọ́lọ̀ fi hàn adúpẹ́ fún.
Bàbá wa Ṣéwù ọba Ìlọrin tálà ń fi rán adúpẹ́ fún wọn.
Mọ̀lánà Mudirul Markaz.
Bàbá Mọ̀lánà Mudirul Markaz.
أدام الله آياته.
Lẹ́yìn
Àbá ẹ̀ṣẹ̀ pé wọ́n ṣẹ̀ kí wọ́n tán rọ̀ lẹ́yìn ni.
Àbá ti dé yìí láti jò ní.
Àbá ti dé láti jó ní.
Ká tó dé ní a ti tọ́ àwọn prógámù kan.
Àwọn prógámù kan ti tò kalẹ̀.
Tá a yanjú ẹ̀ lọ́dọ̀ wa.
Tá a yanjú rẹ̀ lọ́dọ̀ wa.
Àti tá a lè ṣe àti tá a lè ṣe wọ́n dá lóde wa ni.
Gbogbo tá a lè ṣe àti tá a lè ṣe wọ́n dá dódò àwọn bá wa ní.
Ìlú Wárá náà.
Ìlú Wárá náà.
Ẹni bàbá tó bí bàbá ẹlẹ́hà lò sí.
Níbẹ̀ tó ní bàbá tó bí bàbá wa àgbà Adéjùmọ̀ tó bí bàbá wa ẹlẹ́hà ibẹ̀ ni wọ́n lò sí.
Muhammadu Sani.
Muhammadu Sani.
Wọ́n ti kú lábẹ́.
Nígbà tí wọ́n kò ní ìta mẹ́rin nígbàdí òrí ibẹ̀ ni wọ́n tẹ̀lú sí.
Nígbà tí òrí. Wọ́n lọ tẹ̀lú sí. Àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tá a yanjú bẹ́ẹ̀.
Àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tá a bá ń yọjú bẹ́ẹ̀.
Ó tún kọ àwọn bòmíì tá a tún ní.
Ó tún wá kó àwọn ìlú míì tán tó ń retí àwọn bàbá pé tó kàn bá wọn ṣàtúnṣe ń bẹ́ẹ̀.
Àmọ́ gbogbo ohun tí ń lọ lórí mídíà lèmi pẹ̀lú ìlàjẹjọ.
Gbogbo tí ń lọ lórí mídíà pátá ní gbogbo bàbá wa jọ ń rí.
Káwọn àfa àjákùmọ̀lì ṣe wá bí yìí.
Bí Jákèmálì ṣe wá bí.
Àtàwọn àfa kọ̀ọ̀kan àfa kọ̀ọ̀kan.
Àti gbogbo àwọn àfa àwọn àgbà tó fi kan bàbá wa ṣe bàbá Buhari ọmọ Musa.
Bí mo ti lù sí.
Mọ́mọ́ Ọ̀fà àti bàbá bàbá Mùdírù Mọ́ríkà kan ṣe lọ́dọ̀ bá.
Gbogbo bá a ṣe jòkó ń bẹ̀.
Báyìí jòkó ń bẹ́ẹ̀.
Ìjọ bẹ́ẹ̀ náà.
Àjọ ń bẹ́ ń bẹ̀ náà ni. Ọlọ́run adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Láti tọ́lọ́wọ́ tí mú wa lọ náà.
Àṣẹ tó kù tá a ṣe láyé tọ́lọ́run tí ì mú wa lọ náà nù. Ọlọ́run adúpẹ́ o. Ọlọ́run adúpẹ́.
Ẹ jẹ́ ká ṣe la ilaha illallah.
Ká ṣe la ilaha illallah.
Hamdan.
Hamdan.
Wa thana'an.
Wa sanahan.
Wa shukran.
Wa shukran.
Lillahi rabbil alamin.
Lillahi rabbil alamin.
Mọ́kànlá mọ́kànlá.
Ká ṣe mọ́kànlá mọ́kànlá.
Wọ́n fi Fátíhà sí lẹ́yìn.
Ká fi Fátíà ká kí Fátíà délẹ̀ sí lẹ́yìn.
Méje lákì o.
Ẹni méje lákèé.
Àti jẹ́sí òsùn o.
Àti ẹ̀kí ṣe wo sùn.
Ṣé Usman oorun bẹ lójú wọn.
Òòrùn ń bẹ lójú àwọn bàbá wa.
Àwọn ọpẹ́ náà gbogbo ẹ̀.
Àmọ́ gbogbo ẹ̀ pátá ọpẹ́ náà ni.
Bàbá ní sí Fátíhà kan tán.
Wọ́n ti ṣe Fátíà kan tán.
Sàlátù Fátíhà lẹ́yìn.
Sàlátù Fátíà lẹ́yìn rẹ̀.
Ṣé kò korò lẹ́nu yín? Àwọn kan bẹ Sàlátù Fátíhà korò lẹ́nu wọn.
Àwọn Sàlátù Fátíà kúrò lẹ́nu àwọn kan.
Bá wọn láàmú rárá.
Kò bá wọn lára mu rárá.
Àmọ́ àjẹbí ni fáwa.
Àmọ́ àjẹbí ni fáwa.
A sì ṣe táì kú ni.
A sì ṣe táwọn òbí kú ni.
Àmín.
Ìjà sí bọ́lọ́run ní fi kàn.
Àpàrà sábúrú lè tó ọ̀gbìn ṣe lọ́dọ̀ mọ́jọ ó bá wa.
Alẹ́ ni ó sì pé wa.
Torí pé abánlẹ̀ ni ó sì pẹ́ wa.
Fátíhà kan, Sàlátù Fátíhà kan.
Fátíà kan, Sàlátù Fátíà kan.
Ọpẹ́ náà jẹ́ tàwọn àlàyé yóò tún jẹ́ tàwọn.
Ọpẹ́ tá a dá ni yóò máa jẹ́ fáwọn alààyè àtàwọn òkú tó ti lọ.
Kátólá sí dandan kọ́kọ́lọ́ tó sàlékún ọlá yìí.
Ọlọ́run tó wá bá aṣàlékún ọlá yìí sí i.
Àmín, àmín, àmín.
Kó wá bá a kọ́ wọn máa ṣe. Ọlọ́run dákun má jẹ́ ṣiṣẹ́. Ọlọ́run má jẹ́ ṣiṣọ́. Ẹ̀ ní ṣìrìn. Ẹ̀ ní ṣe orun sùn.
Ẹ̀rí àtẹ́mọ̀dá ẹ̀ ní ṣìdá.
Ṣẹ̀rí ẹ̀dẹ́ máa dá ẹ̀ ní ṣìdá.
Ìyá dúpẹ́ náà.
Ẹ jẹ́ ká dúpẹ́ náà.
Dúpẹ́ òun tán.
Bàbá dúpẹ́ òun tán.
Àwọn àti bá sálàm.
Àwọn àti bá sálàm.
Lọ́sọ̀ ọ̀dà sẹ́wọ̀n Ádámù náà láti gbọ́.
Ọ̀dọ̀ bàbá ṣé Ádámù náà bàbá ti rí gbogbo ẹ̀.
Bismillahir Rahmanir
Bisimilahi Rahman Rahim. Hasbunallahu wa ni'mal wakil. Salamun qawlan min rabbir rahim.
Hawla wala quwwata illa billah.
La hawla wa la quwwata illa billah.
Masha Allahu la quwwata illa billah.
Láfi ṣàdúrà gbẹ̀yìn.
Ìyún láti ṣàdúrà gbẹ̀yìn.
Ká kọ́ sí ọpẹ́ yìí.
Ká kọ́kọ́ dúpẹ́ yìí náà.
Bismillah.
الرحمن الرحيم. لا إله إلا الله، حمدا وثناء وشكرا لله رب العالمين. لا إله إلا الله، حمدا وثناء وشكرا لله رب العالمين. لا إله إلا الله، حمدا وثناء وشكرا لله رب العالمين. لا إله إلا الله، حمدا وثناء وشكرا لله رب العالمين. لا إله إلا الله، حمدا وثناء وشكرا لله رب العالمين. لا إله إلا الله، حمدا وثناء وشكرا لله رب العالمين. لا إله إلا الله، حمدا وثناء وشكرا لله رب العالمين. لا إله إلا الله، حمدا وثناء وشكرا لله رب العالمين. لا إله إلا الله، حمدا وثناء وشكرا لله رب العالمين. لا إله إلا الله، حمدا وثناء وشكرا لله رب العالمين. لا إله إلا الله، حمدا وثناء وشكرا لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق، ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم، وعلى آله حق قدره ومقداره العظيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق، ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم، وعلى آله حق قدره ومقداره العظيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق، ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم، وعلى آله حق قدره ومقداره العظيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق، ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم، وعلى آله حق قدره ومقداره العظيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق، ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم، وعلى آله حق قدره العظيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراط المستقيم وعلى آله حق قدر مقدار العظيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدر مقدار العظيم. آمين آمين. Ká ṣe tìláwà òun díẹ̀. Kí ni Ọlọ́run ọba wí nípa Nábì Dáúdà àti Nábì Sùláìmánà?
ولقد آتينا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد آتينا داود وسليمان علما.
Ọlọ́run lóun fún wọn lẹ́gbọ̀n.
Nítorí Ọlọ́run ló ń fún wọn lágbọ́n ni.
Ọlọ́run lóun.
Àwọn bàbá wa lọ́hùn lọ́hùn.
Ọlọ́run wa ló kọ àfẹ́sùmọ́nù ní bínú.
Àwọn sọ́ọ̀tù wa Usman wọn ní bínú.
Ó kọ àwọn tó dé ara wọn.
Orúkọ ṣe dédé ara wọn. Pé Dáúdà àti Sùlẹ́mánà lọ́wọ́ bá dárúkọ ń bẹ́ẹ̀.
Ẹ̀yin yòókù rẹ̀ ní.
Wọ́n ní gbogbo àyókù tá à ń gbọ́ yìí náà àwa náà ò ní bínú. Ìlànà Kùránì ni.
Àwọn ọmọ iná ni.
وقال الحمد لله.
Ìdájọ́ wí.
Alhamdulillah. Awilẹ̀ kan sí. Awilẹ̀ mẹ́ta. Alhamdulillahi rabbil alamin. Òun náà la ṣe tán nísìnyí.
الذي فضلنا على كثير من عباده المؤمنين.
Ọlọ́wọ́n bá ló wí bẹ́ẹ̀.
Àwa kọ́ la pera ní nǹkan o.
Àwa kọ́ la pera wa ní nǹkan.
Ó wù ọ́ sọ bẹ́ẹ̀ ni.
Ó wu Ọlọ́run ó sọ bẹ́ẹ̀ ni.
Sọ yóò rí bẹ́ẹ̀ ni.
Bó bá tètè sọ yóò rí bẹ́ẹ̀ ni.
Kọ́dà ẹni tó sọ sínú bí ọ̀pálẹ̀mọ́ rẹ̀ yóò rí bẹ́ẹ̀.
Ẹni tó sọ Ọlọ́run bá sọ sínú tí ò bá palẹ̀ mọ́ rẹ̀ yóò rí bẹ́ẹ̀ ni.
Abadé halka mi ní bàbára mi bò ní kí ló gbé mi dé.
Àbá àwọn akọ́tọ̀ kí ló gbé mi dé bíbà yìí? Kí ló gbé mi dé yìí?
Bí wàá sí kó tó tóbi.
Bẹ́ẹ̀ ni wọ́n ti ká tó tóbi.
Ipò kan.
Àbí ipò kan.
Bí ìbá ṣe pé ó wù ọ́ fẹ́ ṣe é.
Tí ó bá kó wù Ọlọ́run ó fẹ́ ṣe é ni.
Ìdá tàwa tàrà tìlà àsìbáàbù tí àwọn sábàbí bá pé.
Táwọn sábàbí bá pé.
Bùkátà lè má bí yájọ́ mi.
Bùkátà lè má bí yánjọ́ mi.
Ọ̀tọ̀ ní kí wá kíá.
Ọ̀tọ̀ ni wákíà.
Kó ṣe déédéé murtakab.
Kó ṣe déédéé murtakab.
Nǹkan tí ń tó ṣẹlẹ̀ kó ṣe déédéé ń tà ń retí.
N tó ṣẹlẹ̀ kó ṣe déédéé ń tà ń retí.
Wákíà máa jẹ́ khilafal murtakab.
Gbogbo ìwé tá à ń retí wọn ó lè máa tako ń tá à ń fẹ́.
Àníwèé.
Àníwèé.
Ànítírà.
Ànítírà.
Àkàwé.
Àkàwé.
Alòlíàmù.
Alòlíàmù. Alòfáàmù.
Asanwó-lé.
Àsanwó lé kéwàá sanwó òwe. Ó tọ̀ wọ́n lè má wàá mọ̀ nǹkan kan rárá.
Ẹni tí irinṣẹ́ rẹ̀ ò pé.
Ẹni tí irinṣẹ́ ò wá pé.
Tọ́lọ́run bá ti fẹ́ sí fún yóò ṣe fún
Tí ó sì rówó lé kéwàá san kò rówó tí rárá Ọlọ́run sì wàá mọ̀mọ́ wa dáná la mímọ́.
Yóò sì máa jẹun.
Yóò sì máa jẹun mọ́.
Èyí tó ṣẹlẹ̀ yìí.
Èyí tó ṣẹlẹ̀ yìí.
Ẹ má bínú, ó wọ Ọlọ́run sì fẹ́ fún wa.
Ó wu Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ fún wa.
Alhamdulillah.
Ó ti á jẹ́.
Ó ti wá jẹ́ tọ́lọ́run dárúkọ ànábì Dáúdà, ó tún dárúkọ ànábì Sùlẹ́mánà tí sọ ọmọ rẹ̀. Wọ́n ní gbogbo àtà ń bẹ́ kalẹ̀, ẹ má bínú. Ẹni tó bá bínú kó ṣe sùúrù. Àmọ́ bàtà táwọn bá ti kọ́. Ó wu Ọlọ́run ọba ló ṣe é.
Bínú tòsí àti bínú jìnnà.
Ìbínú tòsí àti ìbínú jìnnà.
Fìdí fọgbá tá ń sọ̀sọ̀kúsọ.
Tá ń fìdí fún gbátà wá sọ̀sọ̀kúsọ káàkiri.
Àwọn akọ́ Ọlọ́run ni.
Àwọn akọ́ Ọlọ́run ọba ní.
Bínú jù ọ́ ṣẹ lọ́hùn.
Tó bá tún bínú jù, ó tún máa ṣe lọ́lọ́ tara wa.
Àti àyà sì dá lé.
أساءت
Ẹ pé
أساءت على الله في حكمه
لأنك لم ترضى لما وهب.
وكان جزاؤك أن زاد لي Sadda alayka tariqa talab.
وسد عليك طريق الطلاب.
Jòkó wá.
الله.
Ní ara jòkó fá.
Jẹ́jẹ́.
Jẹ́jẹ́ wa la jòkó fá.
Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run ọba ló ṣe é bẹ́ẹ̀.
Wọ́n mi Dáúdà mọ̀gbà náà.
Màtàtà àwọn ọba lórúkọ ní àwọn ọmọgbà náà.
Wọ́n sọ sí Sùlẹ̀mánà mọ̀gbà
Màtàtà àbá lórúkọ tó ń jẹ́ ní àwọn ọmọgbà náà.
Wọ́n wá sọ̀yàn ló kọ tí ó tako tí wọ́n sọ.
Wọ́n wàá sàn lórúkọ ńjọ́ míì tó máa tako orúkọ rẹ̀.
Ọlọ́wọ́ ni ọmọ jọra bẹ́ẹ̀ ní bínú ni.
Ọlọ́run lórúkọ máa jọra wa, gbogbo àtàbá ń bínú ẹ má bínú mẹ́ ní bínú ni.
Mídíà ẹ má bínú.
Gbogbo ẹ̀ tẹ́ ń sọ̀rọ̀ lórí mídíà ẹ má sọ̀rọ̀ ẹ má bínú.
Ọlọ́run bùn wọn náà ní nǹkan.
Ọlọ́run bùn wọn tí wọ́n sọ̀rọ̀ náà, ó bùn wọn náà ní nǹkan.
Tó bùn ọ lò rí mọ́.
Èyí tó bùn ọ lò rí mọ́ ni.
Wọ́n wo nǹkan míì.
Ó tún wá ń wo nǹkan míì.
Wọ́n wàá fa kí sádà tàlábì tí wọ́n bùn ọ náà bọ́ lára rẹ tó ní gbogbo àti ọkọ̀.
Yóò wá fa tẹ́gbẹ́ tọ́lọ́ bá bùn ọ kó wá bọ́ lára rẹ̀ òsì mọ́mọ́ tó bọ́ lọ́wọ́ rẹ̀.
Àwọn akọ́lọ́ kọ́ Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
Àwọn akọ́lá kọ́ wo Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
Tí yìí.
Mufti tá à ń sọ yìí.
Ti ń jòkó.
أدام الله حياته.
Ẹ ní retí sẹ́wù tẹ́lẹ̀ ni.
Ó ti ń retí àwọn bàbá wa ṣé òun ní kìkì bá tẹ́lẹ̀ ni.
Min kíbali zaman min al-azali.
Láti pìlẹ̀ tọ́lá wọn bá ti ń bẹ ló ti ń lọ́wọ́ bá ti ṣètò rẹ̀.
Ó ló ti jẹ́ bó ló ti rí nǹkan mi ò tún bọ́ ọmọ lọ́wọ́.
Tó bá ti wá múra pé kò ló ti wá rí tó sọ̀rọ̀ kúsọ káàkiri nǹkan mi ò tún bọ́ mọ́ ọ lọ́wọ́ nu.
Ọlá sí Ọlọ́run ló ṣe.
Àwa kọ́ la ṣe, Ọlọ́run ló ṣe é.
وورث سليمان داود.
Ní ìṣẹ̀lẹ̀ yìí.
Òun ní ìṣẹ̀lẹ̀ yìí.
Bàbá lọ látán.
Bàbá lu ọlá tán.
Tí jùlẹ̀ ọmọ gbé.
Kò tí ì júlẹ̀ ọmọ bá tẹ́wọ́ hàn.
Ọlọ́run ni kì í ṣiṣẹ́ ẹ̀dá.
Iṣẹ́ Ọlọ́run ọba ni kì í ṣiṣẹ́ ẹ̀dá.
Palẹ̀mọ́ fọ́mọ rẹ̀ ní gbogbo ọ̀nà.
Bàbá mi apalẹ̀ mọ́ fọ́mọ rẹ̀ ní gbogbo ọ̀nà.
Ọlọ́run ni mi ò lọ́wọ́ sí.
Ọlọ́run wa ní pé tó ọ̀bì rẹ̀ yìí lọ́wọ́ sí i.
وقال يا أيها الناس.
Ọlọ́run wa ọgbọ́lá fún Sùlẹ́mánà débi tó ju ti bàbá rẹ̀ lọ.
Ọlọ́run wá gbé ọlá fún Ànábì Sùlẹ́mánà tó wá padà ju ti bàbá rẹ̀ lọ.
Dáúdù ló yẹn olú àlùjànnú.
Ànábì Dàúdù ló èèyàn Ọlọ́run jẹ̀nu.
Àmọ́ kò tó tọmọ rẹ̀.
Àmọ́ kò tó tọmọ rẹ̀.
Alifa wọn ń gbọ́hùn ẹyẹ ń gbọ́hùn dábà.
Ẹ bá yẹ kó tó Ànábì Sùlẹ́mánà wá ń gbóhùn ẹyẹ ń gbóhùn dábàá.
Bí yẹn bá di ṣéwù tán tó di kutubu tó di gáúsù tó di gbogbo ẹ̀ tán. Asma'ahu Allahu lugat al-hayawanat.
Ọlọ́run ọbọ̀ wa máa fún láwọn ọ̀rọ̀ táwọn ẹranko ń sọ yóò máa fún gbọ́.
Ó kò ní alamu nasuti yóò wá bọ́ sí alamu jabaruti.
Yóò kó láàárín àwọn ọmọ ènìyàn gbogbo táwọn ọmọ èèyàn máa ń sọ yóò máa gbọ́ tó wá kó bẹ́ẹ̀ yóò wá bọ́ sára wọn.
Ní gbogbo tọ́lọ̀ ń dá pátá ní ọ̀rọ̀ fún.
Gbogbo tọ́lọ̀ bá dá pátá ni yóò máa rọ̀ fún.
Yóò wá kó ní jabaruti yóò wá bọ́ sí kíni malakuti.
Yóò wá bọ́ sára àwọn màláìkà ní sámà lọ́hùn-ún.
Àwọn màláíkà tòsí.
Àwọn màláìkà tòsí.
Ó kó malakuti yóò wá bọ́ sí kíni láhùtì.
Yóò wá bọ́ sí láhùtì.
Ó kó láhùtì yóò bọ́ sí áhùtì.
Yóò wá kó láhùtì yóò wá bọ́ sí áhùtì.
Wọ́n ní wọ́n tó dé kíni ẹ̀ tó ń wí yìí ní.
Àwọn èèyàn kan wọn takò lé ìtàn tó tó dé ní ìsìnkú náà tó ń wí yìí nísìnyí.
Ṣe é ṣe ìgbà tí àkàtì ọ̀kárí wa.
Bàtí o kò lè ṣe é ṣe bàtí o kárí wa.
Allahu Akbar.
Alámùjàbàrútì.
Òun níbi tí ẹranko ti máa bẹ́ẹ̀dá sọ̀rọ̀.
Òun níbi àyè táyà kó ti máa ń bẹ̀dá sọ̀rọ̀.
Sùlẹ̀mánù ti ń sọ̀rọ̀.
Ń bẹ̀rẹ̀ ànábì Sùlẹ́mánì ti ń sọ̀rọ̀ yìí.
وقال يا أيها الناس.
Wọ́n ń sọ fáyẹn èèyàn.
Ó wá ń sọ fáwọn èèyàn.
علمنا منطق الطير.
Àgbọ̀n ti ń wí.
Tọ́yẹ bá ń dún àgbọ̀n tí ń wí.
Kankan ń sọ̀rọ̀ àgbọ̀n ti ń wí.
Bí kankan bá sọ̀rọ̀ èmi ànábì Sùlẹ́mánì ń gbọ́.
Lùgátù wọn Ọlọ́run ó jọ sọ́rí fáàmù fún wa.
Lògá èdè tó ń sọ Ọlọ́run ó sọ ní fáàmù fún wa.
Àwọn àmọ̀ pé tẹ́lẹ̀ ìfẹ́ tẹ́lẹ̀ ìfẹ́ ni.
Àwọn àmọ̀ pé tẹ́lẹ̀ yìí ń fẹ́ tẹ́lẹ̀ yìí ń fẹ́ nu.
Min babi at-tadarru wa tawassul ila Allah.
Lẹ́yìn tí a bá ti wá juwọ́ jùsẹ̀ tó ń tẹríba fọlọ́wọn bá.
Ọba ní mímọ̀ tán min babil amal.
Tí a bá ní mímọ̀ tán ó tún wá kókó tó wá fi ṣiṣẹ́ ṣe.
Kápò kíláàsì tán ká tó ń bọ́ sí ká mọ́ sùn ní sí òun náà láti jọ yìí.
Ká kó kíláàsì ká má sùn ní bàbá ṣé wa bàbá mufti tuntun Ọlọ́run náà ṣe látijọ́ yìí.
Ọ̀rọ̀ wa pọ̀.
Ọ̀rọ̀ pa bàbá pọ̀.
Wọ́n lè ti gbàgbé kan sọ fún mi rí.
Wọ́n lè ti gbàgbé pàwọn sọ fún bàbá wa rí.
Àwọn kan rojọ́ wọn gbà kan.
Àwọn kan rojọ́ wọn gbà kan.
Wọ́n wá pè wọ́n.
Àwọn bá pè wọ́n.
Fásitì sáré wá.
Àwọn ṣé wa wá sáré wá.
Àfà báyìí báyìí láàrin yín báwo ni báwo ni.
Wọ́n ní báwo ni báwo ni.
Àfà wa ní ìtì bẹ́ẹ̀ ni.
Bàbá wa mufti tòní wọn wá ń júwe fún bàbá pé tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní.
Bàbá Mùsùlùmí ti wí.
Ní báyìí bàbá Mùsùlùmí ti wí.
Wọ́n ti ṣe nù.
Wọ́n ti ṣe ní.
Àbá wọn kan lọ́dọ̀ wọn.
Àbá wọn kan lọ́dọ̀ wọn.
Àwọn tí sọ Mùsùlùmí wí báyìí báyìí báyìí.
Àmọ́ tí ṣé Mùsùlùmí wí báyìí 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 ni.
Wọ́n ṣe báyìí báyìí báyìí.
Wọ́n ti káwọn ṣe báyìí báyìí báyìí.
Wọ́n dà nǹkan náà ti bẹ̀ ní nfa tí ń ṣẹlẹ̀.
Òun ló wá fa tí ń ṣẹlẹ̀ nì.
Wọ́n bẹ̀rẹ̀ wọn jọ pé ẹ má tiẹ̀ rí wọn.
Ẹ má tiẹ̀ rí wọn.
Ṣé òun wí ni ẹ má tájẹ́.
Ntí àbá ṣé Mùsùlùmí wí ni kàmá tájẹ́ tirẹ̀.
Ẹ má tájẹ́ ti lọ.
Òun ni kàmá tájẹ́ ti lọ.
Òun ló délẹ̀ yìí.
Òun ló wá délẹ̀ yìí o.
Òun lé mọ́lá máa ń jẹ́ kàtẹ́ bàbá bàbá àwọn ti rí tí wọ́n rí.
Àwọn bá wọn ti rí tí wọ́n rí.
Bàbá sọ àràkàtù àsànàtù bàbá wa Fili Farouk Ó kú ti wá sí Adam, bàbá Mẹ́sìkínù náà nù.
Bàbá tí mùsùlùmí náà là ń júwe, bá ń júwe bàbá ní kíjìpá, bàbá ṣéwà Ádámù.
Ó kà wọ́n mí.
Ó tún wá kó àwọn míì.
Òdémúná màǹtíkà tẹ́yìrì àtẹni ọ̀yanu sọ̀rọ̀, àtẹni ọ̀yanu sọ̀rọ̀, àmọ́ gbọ́n tí wọ́n bá wí.
Àtẹni tó yanu sọ̀rọ̀, àti tó dákẹ́ tó lóhùn ní yanu sọ̀rọ̀, gbogbo ẹ̀ lànàbí Sùlẹ́mánà lóhùn ń gbọ́.
Tí sì máa tí ń sọ tí ń sọnù dọ̀míìrù lọ́hùn.
Tí ń sọ nínú ọkàn rẹ̀ lọ́hùn.
Tẹ́ bá ti wojú rẹ̀, ẹ ti máa ti ń sọ.
Tẹ bá ti wojú rẹ̀, ẹ ti máa ti ń bẹnu gbáyà rẹ̀.
Èèyàn lè rẹ́rìn ká mọ̀ pẹ́kun ní sọ.
Ìyẹn lè máa rẹ́rìn báyìí tó máa fẹ́ yín láti mọ̀ pé ẹkún ní sun.
Èèyàn lè máa sunkún táwọn pé à ń sunkún ní ẹ̀rín níní.
Ìyẹn lè máa sunkún táwọn sì máa gbọdọ̀ ẹ̀rín ẹ̀sìn wọn kún sun yóò ẹ̀rín ní rín.
Ó lè yà wá.
وأوتينا من كل شيء.
Kò tọ́lọ́hun ò sí ẹ̀mí gígùn àtàláfíà ló kù.
Kí ló kọ́ lọ́wọ́ kò tí ì ṣe báyìí, ẹ̀mí gbọ́dọ̀ láfíà látún tèrè bọ́lá kó ṣe é. Ọ̀rọ̀ náà bá kára rẹ̀ fún bàbá mufti tuntun.
إن هذا لهو الفضل المبين.
Ọlọ́run ló ṣe o.
Kọ́lùkù mọ̀ pálá ló ṣe é.
Ó fojú
Ó fojú hàn pálá wọn ba ló ṣe é.
Tí ọba ti gbà kọ́ rọ́jú kọ́ dáhùn kọ́ gbà.
Ẹni tó bá ti gbà kó dákun kó rọ́jú kó gbà.
Tí ọba gbà orí ọwọ́ rẹ̀ bọ̀ o.
Tó bá ti gbà orí tó ń bẹ lọ́wọ́ rẹ̀ ó bọ́.
وحشر لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون.
Ọlọ́run jẹ́ ọmọ ṣẹlẹ̀ lọ bẹ́ẹ̀.
Ọlọ́run dákun kó máa ṣẹlẹ̀ lọ bẹ́ẹ̀.
حتى إذا أتوا على وادي النمل قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يحتمنكم سليمان وجنوده وهم لا يشعرون.
Ọlẹ́ tí ń námú lẹ. فتبسم. Wulẹ̀ tẹ̀yìn mọ́lẹ̀ tí ò ní máa bá wọn tẹ̀ kankan mọ́lẹ̀.
Àwọn gbàtà tẹ̀lé ànábì Sùlẹ́mánà wọ́n ká wulẹ̀ tẹ̀yìn mọ́lẹ̀ sáà ní bá wọn tẹ̀ ẹ̀kan mọ́lẹ̀.
Sọ́jà tá a fojú rí nìkan sọ́jà bá.
Ní sọ́jà tá a máa fojú rí nìkan ní sọ́jà.
Sọ́jà tí káyà mọ́lé lóru wọ́n máa gbọ́ ń komi tó bá wà pé agídí rẹ̀ pọ̀ ọ̀ nílà.
Àwọn sọ́jà tá a máa wọ́n lè káyà mọ́lẹ̀ lóru tó máa sọ wọn tó máa fún ọ́ láyé pé tó agídí rẹ̀ pọ̀ òní làákàyè ni.
Ẹgbẹ́ tó ọgbà tó lọ́hùn ṣe.
Èwo ló ṣe ọ́ tó gbà tọ́lọ́ wọn bá ṣe?
Fún wọn náà ṣe bí kò tó.
Ṣe bá ṣe fún wọn náà kò tó ọ lómi pariwo.
Ṣé wọn náà jẹ lómi lọ?
Ṣé wọn náà tún ju ẹlòmíì lọ ni?
فتبسم ضاحكا من قولها.
Wọn bá bú ẹ̀rìn bí ó jòkó pé à mo ti gbọ́ ń tẹ wí.
Ànábì Sùlẹ́mánà bẹ̀rẹ̀ sí bú ẹ̀rín pé mo ti gbọ́ tẹ́ wí.
وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
Wàhálà. Lọ́dọ̀ Ọlọ́run.
Olówó àmàtọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run láti ṣe kó mọ̀jà sí lò.
Ọlọ́run dákun má jẹ́ àṣì lò. Ọlọ́run dákun má jẹ́ àṣì lò.
Bá ṣe ìmọ̀nà sí.
Ọlọ́run dákun bá wa ṣe ìmọ̀nà sí i.
Kásùrọ̀ bá ní kó bá ṣe sí.
Káṣíkòrò bá ní tọ́lọ̀ máa ṣe fáwọn ẹ̀dá dákun bá ṣe sí fún yín.
Futuhatul ghaibi Ọlọ́run bá ṣe fún.
Gbogbo àwọn àṣírí kọ̀ọ̀kan tọ́lọ̀ máa ń ṣe fáwọn ẹ̀dá dákun bá ṣe bẹ́ẹ̀ fún yín.
Ijabatud du'a Ọlọ́run bá ṣe sí.
Gbogbo àwọn gbígbà àdúrà tẹ́ máa sọ fọ́lọ́run àìtí ní wíwí tọ́lọ̀ ó sì máa ṣe bẹ́ẹ̀ dákun bá ṣe bẹ́ẹ̀ fún yín.
Futuhatur rabbaniya Ọlọ́run bá ṣe sí.
Òyìnbó rọ̀ bá ní tọ́lọ̀ máa ń ṣe fáwọn ẹ̀dá dákun bá ṣe bẹ́ẹ̀ fún yín.
Àmín.
Jẹ́jẹ́ yín lẹ jòkó tọ́lọ̀ bá fi gbé wá.
Tí ẹ bá wá tí ọba rí nǹkan.
Tí ẹ bá wá wá tí ò bá rí ńkọ́.
Ọlọ́run fẹ́ ṣe ni.
Ọlọ́run fẹ́ ṣe é ni. Ọlọ́run dákun má fi dá yín lẹ́bi.
Gbogbo wa náà nú.
Ó fi dùn gbogbo wa náà nú.
Ọpẹ́ náà ládá yìí.
Ọpẹ́ Ọlọ́run adá yìí.
Náà láti máa dá sí.
Òun láti máa dá sí i. Ọlọ́run dákun bá a ṣàlékún rẹ̀.
Usman.
Bàbá Mọ̀lánà Sheikh Usman, ẹ kú oríire. Gbogbo mọ̀lẹ́bí wọn lápapọ̀ ẹ kú oríire. Àlájà wa, ìyá àfà, ẹ kú oríire.
Ìyàwó ilé ẹkú oríire.
Gbogbo ẹ̀yin ìyàwó inú ilé ẹ kú oríire.
Ilé ẹkú oríire.
Gbogbo ọmọ inú ilé ẹ kú oríire.
Olólùfẹ́ ẹkú oríire.
Gbogbo alólùfẹ́ ẹ kú oríire.
Dọ́pẹ́ padà sọ́dọ̀ Mudirul Markaz.
Àtúnwá dá ọpẹ́ náà padà sọ́dọ̀ bàbá Mudiru Markaz.
OON.
Bàbá Mudiru Markaz OON.
Náà ń dùn sí ni.
Ń dùn sí ni.
Ẹjẹ́ wọn máa ṣe pé ẹjẹ́ wọn máa bí èbú.
Ẹ̀já máa ṣe pé kọ́ máa béèbù.
Ẹ sá máa dán ẹ máa sanra.
Ẹ̀yẹ́ sáà máa dán kẹ́ máa sanra.
Ọlọ́run máa sọ̀rọ̀ fáwọn ọmọ yín.
Kọ́lá máa ṣe fún gbogbo àtàǹjọ́ máa yín.
Ẹgbẹ́ ebú náà ni ọba jẹ́ máa sanra ká máa dán sí i kó máa sí i.
Tábà ìbú náà ló yẹ ká máa dán ká máa sanra sí ẹ̀yẹ́ mú àṣẹ ìbú báwọn náà.
Ọlọ́run kó wọn gbà wá lẹ́rú.
Ọlọ́run ò lóhun ò gbà wá lẹ́rù.
Ẹni tí máa ń pèrè ní nǹkan kankan Ọlọ́run kọ̀.
Ẹni tí bá ń pèrè ní nǹkan gangan Ọlọ́run bá kọ̀.
Àti wọ́n fi láì fi hàn pé àṣẹ láì fi ẹ̀ẹ̀dá ẹ̀sìn gbá àwọn tó máa fi dà sí ni.
Àwọn tó máa fi da sọ́mọ́ bí láì fi kan apá àdá, àwọn tó máa fi da sí ni.
Rahimallahu alladhi abkani.
Àfáàní pé tó Ọlọ́run dákun bá ń kẹ́ gbogbo ẹni tó bá ń pa mí lẹ́kún.
Lakin
Pé ń dún ẹni bẹ́ẹ̀ ó fẹ́ tì mí sójú ọ̀nà ló fi máa fún mi lẹ́gbàá.
Tẹ́ bá yìn wá tẹ́ bá mọ̀ pé kò sínú mọ́ríkàsì tó wá jẹ́ sí pé tí ọ̀dà ní ó padà kángun ẹ̀ á yìí wò dùn mọ́ wa.
Ìyí òun ni òdùnmọ́ wa tẹ́ máa yìn wá.
Ìpínlẹ̀ bá ń bú wa tí ń bá ń dá sí ẹ múra sí i.
Lábẹ́ ìpìlẹ̀ bá ń bú wa tó bá ń dá sí ẹ múra sí ìbúhun náà.
Ẹ sí fáìlì ìwé ẹ máa bí ìlú.
Ẹ ṣí fáìlì ìwé kẹ́ lọ máa kó dáadáa ayé ìgbésẹ̀ kalẹ̀ kan bẹ̀rẹ̀ sí máa fi ṣèké ebú.
Ọlọ́run máa ṣàlékún fún wa kó máa ṣàlékún.
Kọ́lọ́ máa ṣàlékún fún wa, kó máa ṣàlékún fún wa.
La ilaha illallah.
La ilaha illallah.
Nígbà tá a jòkó ní gbẹ̀dẹ̀ jò ní.
Màtá àbá jòkó ń bẹ̀rẹ̀ ń jò ní.
Àní markazu nuri yuhani usrata shaykh ila amani.
مركز النور تهاني أسرة الشيخ.
Wọ́n sì wí o.
مركز النور مركز النور يهني زمرة الشيخ الأماني.
Markazi kọ́. Ẹ wí.
مركز النور يهني زمرة الشيخ الأماني.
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 لا يا سليمان الأماني صرت مفتي بالمثاني.
مركز النور يهني زمرة الشيخ الأماني.
أصبح اللؤلؤ والمرجان في الدار الأماني.
مركز النور يهني زمرة الشيخ الأماني.
Ilé kéwú tẹ mọ̀ náà.
Ilé kí ó tẹ màá náà Nurul Islam.
Gbogbo ẹ̀ka rẹ̀.
Àti gbogbo ẹ̀ka rẹ̀.
Yóò ní ìmọ̀nkì.
Ìmọ̀ ń kí.
Àyìn.
À ń yìn.
À ń dúpẹ́.
À ń dúpẹ́.
Usrata shaykh al-amani. Ikhwata shaykh al-amani.
À ń kí gbogbo ẹbí bàbá wa àlẹ́ àmání àti ẹbí àtọ̀rẹ́ àtọmọ àtìyàwó àti gbogbo onílé lápapọ̀. Wọ́n ká sì ní wọ́n wà bàbá wa àlùfáà ńlá ìmáàmù Gbẹ̀dẹ̀ ni wọ́n kí gbogbo ilé lápapọ̀.
مركز النور يهني زمرة الشيخ الأماني.
مركز النور يهني زمرة الشيخ الأماني.
Zumura.
Àti Zumura.
Jamanu ni.
Jamanu.
Ikhwa.
Ekiwa.
Ẹ̀gbọ́n tàbúrò nù.
Tẹ̀gbọ́n tàbúrò nu.
Usra.
Usira.
Iye kan tímọ́tímọ́ àti iye kan kàtàkàtà.
Iye kan tímátímá àti iye kan kàkàkàkàkàkà.
Iye kan kọ́, iye kan.
Iye kan.
Ẹ bá ti ní iye kan, ó ti dowó nù.
Ó ti dowó nù.
Iye kan tímọ́tímọ́.
Iye kan tímátímá.
Iye kan kàtàkàtà.
Iye kan kàkàkàkàkà.
أدام الله حياته.
Amani. Ikhwata
شيخ الأماني.
Zumrata
شيخ الأماني.
مركز النور يهني زمرة الشيخ الأماني.
يا سليمان الأماني صرت مفتي بالمثاني.
مركز النور يهني زمرة الشيخ الأماني.
العلوم والفهوم المعاني للمثاني.
مركز النور يهني زمرة الشيخ.
Gbogbo iṣẹ́ tàbá wó lò.
Orin tẹ́tẹ́ máa lò pátá.
Gbogbo iṣẹ́ tá a máa lò láyé mufti pátá.
Àríwó ilé o.
Tá a máa pẹ́ àríwó eléyìí rí ní ti dáadáa.
Nínú olúmi.
Pẹ̀lú àlàáfíà ara.
Làákàyè.
Pẹ̀lú ìlàákàyè.
Pẹ̀lú òye.
Pẹ̀lú òye.
Wàlìfùnú.
Pẹ̀lú mọ̀.
Pẹ̀lú àgbọ́yé.
Pẹ̀lú àgbọ́yé. Ọlọ́run dákun bá wa ròjú ẹ̀ fún yín sí i. Sí i.
Láì ní ìdásíkí.
Ẹni dáńsìkí.
Ọ̀pá ní kárọ́wá.
Ní ọ̀bá ní kárúwá.
Kó ní kárìwá.
Kó ní kárìwá.
Kó ní kárùwà.
Kó ní kárùwà.
Kò tí ì tó, kò lè sọ̀gá.
Kò tí ì lè ṣọ̀gá.
Kárùwá.
Kárúwá.
Èdè Haúsá náà ni.
Èdè Haúsá náà ni.
Kárìwá.
Kárìwá.
Èdè Haúsá ni.
Èdè Haúsá ni.
Kárùwà.
Kárùwà.
Èdè Haúsá ni.
Èdè Haúsá ni.
Ẹnu tó adábìnrin láti gbọ́.
Ẹnà bá Mọ̀lánà ṣọ́ Ádámù náà bá ti gbọ́.
Ẹ̀yàn oyè tẹ́ mọ̀ lágége o.
Bàtà fẹ́ yan àwọn ìtẹ́ mọ̀lágége.
Bàbá alákàá, bàbá sí Hasan.
Bàbá Ṣéwà Hasan, Àbálákà, Àbá Ẹlẹ́ran.
Wọ́n ní ẹ máa dámọ̀ràn.
Ẹni ẹ máa dá mọ̀ràn.
Tá bá fi yàn jọ tá fẹ́ fi jọ lórí.
Táyé fi yàn jó lórí.
Àbí kó ní kárùwá.
Àbí kó ní kárúwá.
Kó ní kárìwá.
Kó ní kárìwá.
Kó ní kárùwà.
Kó ní kárùwà.
Ǹjẹ́ ń pè ní kárùwá?
Kárúwá dápẹ́ bẹ́ẹ̀.
Dúkìá.
Dúkìá nù.
Kárùwà.
Kárìwá.
Ní agbára.
Kí ó ní agbára.
Kó sọ kọ́sẹ̀.
Kó sọ kó sì ṣẹ.
Kárìwá.
Kárìwá.
Òun náà ni kó ní mọ̀ ibà lára.
Kó wá ní mùhíbà lára.
Ẹ máa dákọ̀ àwọn tó bá pèsè lára.
Ní máa dárúkọ àwọn tó bá pèsè lára.
Wọ́n ní ká máa dákọ̀ àwọn tó pèsè lára.
Ká máa dárúkọ àwọn tó nǹkan báyìí bá pèsè lára.
Tó ní ààyè.
Tó ní ààyè.
Ní dúkìá.
Onídúkìá.
Ní ọrẹ ń ta.
Tó wá ní ọrẹ ìta.
Ká ní kárùwá.
Ká ní kárìwá.
Ká ní kárìwá.
Ká ní kárìwá.
Ká ní kárùwà.
Ká ní kárìwá.
Kárùwà nìkan ni oní alágbájá kárùwà ni mo ibà ní dààmú ẹ̀.
Mùhíbà ní ń dààmú rẹ̀.
Èmi nífẹ̀ẹ́, èmi nífẹ̀ẹ́.
Èmi nífẹ̀ẹ́, èmi nífẹ̀ẹ́.
Wọ́n lè máa lura wọn pa nítorí ẹ̀.
Wọ́n lè máa lura wọn pa lórí rẹ̀.
Sí wà bí òsì lára sí.
Tó bẹ́ẹ̀ àbá ṣe kó tó lórí àbí kò sí lára wọn?
Kárùwá wà bẹ̀ àbí kárùwà ò sí?
Ṣé kárìwá ń bẹ̀ àbí kò sí?
Agbára Ọlọ́run.
Agbára Ọlọ́run.
Mo fẹ́ ṣe nǹkan báyìí.
Mo fẹ́ ṣe nǹkan báyìí.
Tó bá ti náwó sí.
Tá bá ti náwó sí, nǹkan náà ó sì máa gba ṣíṣe.
Láti kékeré àfáà.
Láti kékeré tí wọ́n ti ń bẹ̀rẹ̀ Ọlọ́run ti ṣe bẹ́ẹ̀ fún wọn.
Àti kárùwà.
Àti kárìwá.
Nífẹ̀ẹ́.
Nífẹ̀ẹ́.
Kárìwá.
Kárìwá.
Òun ni tọ̀sán àti tòru.
Orin tọ̀sán àti tòru.
Àwọn bànú náà sùúrù dà.
Àwọn bànúnà, àwọn ọmọ rẹ, àwọn tó ṣe júwe ọmọ.
Àwọn á ń dákọ̀ àwọn èèyàn lágége.
Àwọn ń dárúkọ àwọn èèyàn láyége.
Àgbàlagbà ní lóòótọ́ àmọ́ kò ní ààyè.
Àmọ́ kò ní ààyè.
Tá bá fẹ́ fi joyè, ó gbọ́dọ̀ lọ́dọ̀.
Ẹni tá bá fi joyè ó gbọ́dọ̀ lọ́dọ̀.
Ọ̀dọ̀ tá a dé sí, à ń lọ ọ̀dọ̀ lágbájá.
À ń lọ ọ̀dọ̀ lágbájá táríbi dé sí.
Ẹ dákọ̀ òun rẹ̀ǹtì ilé ni.
Ẹni tá wíwọ̀n ó rẹ́ǹtì lé ni. Kò lọ́dọ̀. Kò lọ́dọ̀. Ikí máa kọ́ ra àwọn mọ̀láńṣẹ́ Ádámù púpọ̀. Gbogbo ẹ̀ pẹ́ sọ́dọ̀ àbá mufti. Ọlọ́mọdé mọ̀kànlá sá burú.
Ẹ tún gbàlejò káríkárí lọ́la.
Ẹ tún wá gbàlejò káríkárí lọ́la.
Bá ní a máa ṣe fàájì bínú wa ti dùn.
Tàbí ká máa ṣe fàájì bínú wa ti dùn.
Jẹ́ ráyè sùn.
Àníjẹ́ ká ráyè sùn.
Bismillah, mọ́kànlá mọ́kànlá.
Bisimilahi Rahman rahim, mọ́kànlá mọ́kànlá.
Fún Nabi Suleiman náà.
Nta fa Nabi Sulaimana náà nù.
Ti fẹ́ yóò máa ṣe.
Tó bá ti fẹ́ nǹkan òun sì máa gba ṣíṣe.
Lápapọ̀.
Lápapọ̀ wa, bisimilahi Rahman rahim, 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 bisimilahi Rahman rahim. Hasbunallahu wa ni'mal wakil. Mọ́kànlá mọ́kànlá. Hasbunallahu wa ni'mal wakil. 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 Hasbunallahu wa ni'mal wakil.
Salamun qawlan min rabbir rahim.
Salamun qawlan min rabbi rahim. Mọ́kànlá mọ́kànlá. Salamun qawlan min rabbi rahim. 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 Salamun qawlan min rabbi rahim.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
لا حول ولا قوة إلا بالله العلي العظيم. Mọ́kànlá mọ́kànlá. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. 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 لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولولا إذ دخلت جنتك قلت ما شاء الله لا قوة إلا بالله. Ọlọ́run ló ṣe o.
Ìwọ Ọlọ́run ọba ló ṣe é, àwa kọ́ o, ìwọ Ọlọ́run ló ṣe é.
Àwa kọ́ o. Ọlọ́run ló ṣe o. Ìdájú síwájú òun.
Ìtàtí wí síwájú nù.
Ara wọn tí ò ní tò mọ́.
Ara wọn tí ò ní dùn mọ́.
Ara wọn tó ṣiṣẹ́.
Ara wọn tó fi iṣẹ́ bú náà.
Àwọn lójú, ara wọn láhán, ara wọn lọ́wọ́, ara wọn lẹ́sẹ̀.
Ara wọn olójú bú, ọlọ́wọ́ bú, ẹlẹ́sẹ̀ bú, aláníyàn bú.
Àmọ́ wọ́n náà lọ dá wọn, wọ́n lọ dá wa.
Àmọ́ wọn ló dá wọn, ló dá wa. Wọ́n dá bàbá mufti.
Wọ́n lápá bó
Wọ́n lọ dákun má jẹ́ wọn lápá burú sí wọn lára. Ọlọ́run má jẹ́ wọn lápá burú sí wọn lára.
Iṣẹ́ ìdójútì wọn.
Ọlọ́run dákun má fi iṣẹ́ ìdójútì wọn. Má fi bà ọgbọ́n náà nínú jẹ́.
Àgbà pé wọ́n ló ṣe é.
Àgbà yìí pé wọ́n ló ṣe é.
Bá a ti tó yìí.
Bá ti tó yìí.
Àlékún bàbá ọba lọ́run.
Ṣàlékún fún bàbá wa ọba Ìlọrin.
Jẹ́ bànújẹ́ fún wọn.
Ọlọ́run dákun má jẹ́ ó jẹ́ bànújẹ́ fún wọn.
Láti kúrò nísìnyí.
Ọ̀dọ̀ bàbá Ṣọlá Bẹ́rẹ̀ ti kúrò nísìnyí.
Á dé lónìí.
Nígbà déyìn lónìí.
Bàbá wa sọ̀rọ̀ Yakubu náà bọ́lọ̀ bá ẹ̀dá lọ́la.
Bàbá Ṣé Yakubu náà tọ́lọ́ bá yẹn lọ́la.
Á fi kárí gbogbo àwọn yòókù.
Àfi akárí gbogbo àwọn yòókù.
Dákun má dojú tì yín.
Ọlọ́run dákun má dojú tì yín bẹ́ẹ̀.
Ṣé máa retí pé àwọn òun ó ti ṣe kí wọ́n rí nǹkan wò dáadáa.
Àwọn èèyàn ó ti máa ní pé tó àwọn bó ṣe ṣe ọlọ́dà kò jẹ́ kí wọ́n ríran wò dáadáa.
Insha Allah.
Kí wọ́n rí dáadáa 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 wò ń bẹ́ẹ̀.
Insha Allah.
Ọlọ́run dákun yọ̀ǹda bẹ́ẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ kó ṣàdúrà kó gbàdúrà gbogbo.
Ọlọ́run dákun wọlá bẹ́ẹ̀ gbàdúrà gbogbo alápapọ̀ náà. La quwwata illa billah. Masha Allah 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 la quwwata illa billah.
Wọ́n lọ sí ní kó gbogbo ẹ̀.
Àwọn afasìmọ́ láì ló sinú kó gbogbo ẹ̀.
Mùdírù gbogbo ní Kábàtù Markaziyyin.
Bẹ́ẹ̀ tó bàbá Mudiru Markaz àti gbogbo ní Kábàtù Markaz yìí.
Usratu Sheikh Adam.
Gbogbo ẹbí bàbá Sheikh Adam.
Amanatul Markaz.
Àti gbogbo àwọn Amanatul Markaz.
Jama'atul Markaz.
Jama'atul Markaz.
Ahbabul Markaz.
Gbogbo àwọn olólùfẹ́ Markaz.
Furu'ul Markaz.
Gbogbo àwọn tuntun Markaz.
Dakhil Nàìjíríà wa kharijaha.
Ní Nàìjíríà ni àti ní gbogbo káàkiri gbogbo àgbáyé.
Ó fi adé gbogbo ilẹ̀ Yorùbá.
Ó fi adé gbogbo ilẹ̀ Yorùbá.
Ó fi akárí gbogbo Nàìjíríà.
Ó fi akárí gbogbo Nàìjíríà.
Àsìkò Ṣéhù jẹ́ mufti ìjà máa sí dáadáa.
Àsìkò bàbá wa tí wọ́n di mufti ẹlẹ́kẹrin nílùú Ìlọrin ẹ̀dá ká mọ̀ sí dáadáa.
Àti àrí mùdírù pẹ́.
Káwárí àbá mùdírù pẹ́.
Jámíà wa mọ́sàbà sí kíákíá.
Jámíà Markaz àkùnbá ṣe kíákíá.
Barika máa kún sí.
Kálùbáríkà tún máa kún sí.
Gbogbo àdáwọ́lé ẹnì kọ̀ọ̀kan náà jọ yọrí sí.
Gbogbo àdáwọ́lé ẹnì kankan wọn lákòókò yọ sí dáadáa.
Bismillahir Rahmanir Rahim.
Allah Ar-Rahman Ar-Rahim Al-Malik Al-Qudus As-Salam Al-Mu'min Al-Muhaymin Al-Aziz Al-Jabbar Al-Mutakabbir Al-Khaliq Al-Bari'u Al-Musawwir Al-Ghaffar Al-Qahhar Al-Wahhab Ar-Razzaq Al-Fattah Al-Alim Al-Qabid Al-Basit Al-Khabid Al-Rafi' Al-Mu'izz Al-Muzil As-Sami' Al-Bashir Al-Hakam Al-Adil Al-Latif Al-Khabir Al-Alim Al-Azim Al-Ghafur Al-Shakur Al-Ali Al-Kabir Al-Hafiz Al-Muqit Al-Hasib Al-Jalil Al-Karim Al-Raqib Al-Mujib Al-Wasi'u Al-Hakim Al-Wadud Al-Majid Al-Ba'is Al-Shahid Al-Haq Al-Wakil Al-Qawi Al-Matin Al-Wali Al-Hamid Al-Muhsin Al-Mubdi' Al-Mu'id Al-Muhyi Al-Mumit Al-Hayy Al-Qayyum Al-Wajid Al-Majid Al-Wahid Al-Ahad As-Samad Al-Qadir Al-Muqtadir Al-Muqaddim Al-Mu'akhir Al-Awwal Al-Akhir Al-Zahir Al-Batin Al-Wali Al-Muta'ali Al-Barru At-Tawwab Al-Muntakim Al-Afu Ar-Ra'uf Malik al-Mulk Dhul-Jalali wal-Ikram Al-Muqsit Al-Jami' Al-Ghani Al-Mughni Al-Mani' Ad-Dar An-Nafi' An-Nur Al-Hadi Al-Badi' Al-Baqi Al-Warith Ar-Rashid As-Sabur Al-Hanan Al-Mannan Ad-Dayyan As-Sultan Lahu al-Hamdu الوجود القدم البقاء المخالفة للحوادث القيام بالنفس الوحدانية القدرة الإرادة العلم الحياة السمع البصر الكلام وأنه تعالى قادر مريد عالم وحي سميع بصير متكلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. جل جلاله
وتقدست أسماؤه
ونزلت صفاته وجلت أفعاله والحمد لله رب العالمين.
Àwọn ọmọ kí yín púpọ̀.
Àwọn ọmọ máa kí yín púpọ̀.
Kí wọ́n máa kí yín.
Àmọ́ kí ó máa kí yín.
Kí ilé kí ó náà.
Ilé kéwú náà máa kí yín.
مركز النور يهنئ.
السلام عليكم ورحمة الله وبركاته. أيا كعبة العرفان يا مفتي الورى، تطوف بك الحجاج غربا ومشرقا. إليك التهاني في القصيدة منسجا بقاف القوافي من طويل مطبق. يهنئكم كل الخلائق أجمعا بتولية الإفتاء قصدا مصدقا. قديما بنيت المجد والمجد سائر، فصرت به اليوم كالشمس رونقا. لقد لاح فوق الجو نور جلالكم، لقد لاح فوق الجو نور جلالكم، بكم صارت الدنيا منيرا فأشرقا. بلغتم بأسمى الجد غاية رتبة، على عزمكم فوق السرايا فحققا. فهذا جزاء الله للعبد مخلصا شكورا صبورا وافي الوعد منفقا. لك الصبر لك النصر يا مولاي من كيد كائد، لك النصر يا مولاي من كيد كائد، ويحفظك المولى إن الأمر ضيق. هنيئا وبشرى، هنيئا وبشرى يا ابن فاروق فخرنا، أنيك جفا شيخ الأماني مفلقا. والسلام عليكم ورحمة الله وبركاته.
السلام عليكم ورحمة الله وبركاته. مررت على آيات من ذكر الحكيم فاخترت، فهيجتني هذه الآيات أن أنظم بيتين. قلت مرتجلا: سبحان من يعطي ويمنع ما يشاء طوعا وكرها دون عسر أو عنا، فاختاركم دون الخلائق كلهم حكما وعلما بالفتاوى والثنى. وأشهد هذا القول بالآيات الكريمة التي قالت فيه ربنا الأجل بعد الاستعاذة والبسملة: ألم تر إلى الملأ من بني إسرائيل من بعد موسى إذ قالوا لنبي لهم ابعث لنا ملكا نقاتل في سبيل الله. قال هل عسيتم إن كتب عليكم القتال ألا تقاتلوا؟ قالوا وما لنا ألا نقاتل في سبيل الله، وما لنا ألا نقاتل في سبيل الله وقد أخرجنا من ديارنا وأبنائنا. فلما كتب عليهم القتال تولوا إلا قليلا منهم والله عليم بالظالمين. وقال لهم نبيهم إن الله قد بعث لكم طالوت ملكا. قالوا أنى يكون له الملك علينا ونحن أحق بالملك منه ولم يؤت سعة من المال. قال إن الله اصطفاه عليكم وزاده بسطة في العلم والجسم والله يؤتي ملكه من يشاء والله واسع عليم. وقال لهم نبيهم إن آية ملكه أن يأتيكم التابوت فيه سكينة من ربكم وبقية مما ترك آل موسى وآل هارون تحمله الملائكة إن في ذلك لآية لكم إن كنتم مؤمنين. صدق الله العظيم.
Sàlẹ̀kọ́ àlùbáríkà.
ونشر المعارف ملحة وعطور، وسماعه برد الفؤاد حبور. إن السهام إذا رمت عن طوقها حنت صريعا واضمحل جذور. ولرب سهم طارح ومصيب يلأى به الرامي فساء ثبور. ويحن أخذ السهم بعد طلوقه بهطوف لمس المتن ثم القور. أم بالرصائع بل طراز طرائف أو حسن منظر مذ تلألأ فور. للشيخ آدم رحمه الله، للشيخ آدم في المعارف أسهم للشيخ آدم في المعارف أسهم يرمي لأمر خابط وضبور. إن تلاميذ المراكز سهمه متجرد كشف العويص خطور. أفديك روحي، أفديك روحي، رمزهم وشعارهم قلبا وقالبا في العلوم بحور. فمن الفطاحل منهم أوني كجبا من في الفصاحة أسمعي وقطور. هو من سهام المركز الأم، هو من سهام المركز الأم الذي ترباته تروي الغليل لنور. أورثت آدم شيمة وخليقة فيك شيمة آدم رحمه الله. أورثت آدم شيمة وخليقة إذ تنبئ الأثمار ذاك قشور. مفتي إلاري، مفتي إلاري خصه رب الورى. Àtọ̀dọ̀ Ọlọ́run ni a ti yàn. مفتي إلاري خصه رب الورى من عنده والناس فيه حبور. قطاكم إلهكم على أعدائكم والله غالب أمره لتسيروا. فذووا الأعادي, gbogbo àwọn tí ó dùn mọ́ àwọn ọ̀tá. فذووا الأعادي, gbogbo ẹni tó ní ó ṣe jẹ́ bẹ́ẹ̀. فذووا الأعادي فاصفحوا عن قولهم. Ẹ ṣàfọkànbalẹ̀, ẹ má wo tí wọ́n. إن العداة بكيدهم هم حور. السلام عليكم.
خزينة البحر فألتمنح بجودة الشعر بها أمدح. من طاب أصلا صيته يمسح بقمة الأخلاق قد تصلح. فحبذا من وقته حاصل عبادة لله إذ يصلح بالمحو والصاو مع الوجدة بالذكر والفكر مع ينسح بأدرة الخمس مجالاته ويأنس بالأرواء لا يكبح حتى يرى في الجذب متفانيا بحب ما يكسف لا يكشه. فالعلم غنم خير ما يفتخر به العبد ويسأل بل يبرح. بشرى بشرى لمن حاز به منصبا ببلدة طيبة تمنح. مفتي إلوري ذاك سليماننا Oníkíjìpá فصيته يطلع. هذا صنيع سعي آبائكم. هذا
العلي العظيم.
هذا صنيع سعي آبائكم موسم بالخير لا يقدح. فأنت مفتي بلدنا طاعة أو كرها ليس بما يكره. والله في فتواكم مؤيد، والله في فتواكم مؤيدا بالكشف المصيب بل يكفه. يا رب طول عمره خدمة للدين والإرفان لا يجرح.
Jẹ́ rò pé abáyá ká máa lọ kájọ lọ́hùn ni.
Àbánípẹ́tọ̀ wa rò pé káwọn máa lọ kájọ tá a bá dé kó lọ́hùn-ún.
Ìgbàgbójò tó rà láti inú mọ́tò.
Àmọ́ pé olùsírò láti inú mọ́tò. Wọ́n ní gbogbo wa lára barika. Àmín.
Ẹ kàlọ́ à ń bẹ̀. Yàrá tó ńlá.
Ṣé bàbá wí nù?
أتانا الشيخ داود آل فلاح، أتانا الشيخ داود آل فلاح، فطاب لقاؤه وحلال مزاره، فطاب لقاؤه وحلال مزاره. وللمفتي Oníkìjìpá فخر به وكذا استنار بك الديار، به وكذا استنار بك الديار. وللمفتي Oníkìjìpá فخر به وكذا استنار بك الديار، به وكذا استنار بك الديار. ومن الجمع الأماني شكر.
الزمان ومن الجمع الأمان شكركم طول الزمان ومن الجمع الأمان شكركم طول الزمان إذ تلاقينا لديكم مركز النور التهاني مركز النور التهاني ومن الجمع الأمان شكركم طول الزمان إذ تلاقينا لديكم مركز النور التهاني مركز النور التهاني. فيا ربي ألف الله، فيا ربي ألف الله، دائما أنا لآني جعل المفتي فعبدا كله وامتنان كله وامتنان ومن الجمع الأماني شكركم طول الزمان إذ تلاقينا لديكم مركز النور التهاني مركز النور التهاني
مركز النور التهاني
مركز النور التهاني.
Wọ́n lọ́la ṣàlékún àlùbáríkà.
Yóò máa pọ̀ sí.
Wọ́n yóò máa pọ̀ sí.
Àwọn arìnrìn káàkiri.
Ẹ máa rí yẹn káàkiri ni.
Barakallah àti tàtúbà jọmọ́ yòókù.
Àti gbogbo àwọn jàmáà lápapọ̀ náà.
Jama kan sọ pé alhamdulillah.
Àwọn bá wa gbà Sheikh Usman ní ká sọ pé alhamdulillahi.
Alhamdulillah.
Alhamdulillah.
Káwá parí pé alhamdulillah.
Káwá parí ẹ̀ka dé nípa alhamdulillahi rabbil alamin.
Ọlọ́run náà la rí dúpẹ́ fún.
Ọlọ́run náà la ló dúpẹ́ fún.
Òun náà láti máa dúpẹ́ fún gbogbo.
Òun náà la sì máa dúpẹ́ fún gbogbo ìgbà.
Gbogbo èyí tí ń ṣe fún wa yìí.
Gbogbo èyí tí ń ṣe fún wa yìí.
Ọ̀pọ̀.
Ọ̀pọ̀.
Ẹnu ọ̀gbọ́pẹ́.
Ẹnu wa ọgbọ́pẹ́.
Àwọn bàbá wa.
Àwọn bàbá wa.
Àwọn ṣéwù wa.
Àwọn ṣẹ́kù wa.
Wọ́n ti sùn.
Àlùfáà ńlá.
Wọ́n ti ṣàdúrà púpọ̀.
Wọ́n ti fi taratara tẹ̀mítẹ̀mí ṣàdúrà púpọ̀.
Sọ àwọn kókó ọ̀rọ̀.
Wọ́n sì sọ àwọn kókó ọ̀rọ̀ tó pọ̀.
Ibi tí oore yìí ti ń bọ̀ wá.
Níbi tí oore yìí ti ń bọ̀ wá.
Àbí ibi tálùbáríkà yìí ti ń sàn bọ̀ wá.
Àbí ibi táwọn báríkà yìí ti ń sàbọ̀ wá.
Tó gbogbo ẹ̀ lọ́tún lósì.
Gbogbo ẹ̀ lọ́tún lósì.
Tó wá papọ̀ tó dòdìdì.
Tó wá papọ̀ tó dodidi.
Tó fa ọpẹ́ wá síwájú.
Ntọ́ fọ ọpẹ́ wá síwájú Ọlọ́run lónìí.
Àwa ń dúpẹ́ fẹ́yìn náà.
Àwa ń dúpẹ́ fẹ́yìn náà.
Wá yìí tó
Àwọn èèyàn ti wá tó pọ̀ lóríṣiríṣiríṣi lókèrè nítòsí lójoojúmọ́.
Ojoojúmọ́. Ọlọ́run à ń dúpẹ́, Ọlọ́run à ń dúpẹ́ fún
Ọlọ́run à ń dúpẹ́ náà ni o.
Alhamdulillah. Àlékún àlàáfíà.
Ọba tó ní àlékún àlàáfíà.
Tó ní àlékún fàyàbalẹ̀.
Ọba tó ní àlékún fàyàbalẹ̀.
Ọba tó ní àlékún hìdáyà.
Ọba tó ní àlékún ìdáyà.
Àti ìnáyà.
Àti ìnáyà.
Sábà ṣe fún yín jù.
Ọlọ́run bá wa ṣe fún yín.
Bá ṣe fún yín jù báyìí.
Ọlọ́run bá wa ṣe fún yín jù báyìí lọ.
Fún yín jù báyìí lọ.
Bá wa ṣe fún yín jù báyìí lọ.
Salatul Fati kan.
Salatul Fati kan.
Salatul Kursi.
Ayatul Kursi.
Ìlàfi.
Li'ilafi.
Salatul Fati.
Fatiha Salatul Fati.
اللهم صل على سيدنا
محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. آمين.
سبحان ربك
رب العزة عما يصفون والسلام على المرسلين الحمد لله رب العالمين. آمين.
جزاك الله.
Mufti wọ́n ní ká fi Salatul Fati, Ayatul Kursi, kúlà oṣù méjèèjì, Salatul Fati, wọ́n ní ká fi kún táwọn bàbá Sheikh Usmanu tó ń ṣe ládùúgbà fún bàbá wa Sheikh Daoud. Bàbá ní ọ̀rọ̀ tí wọ́n sọ pọ̀. Bàbá wa Mufti wọ́n ní gbólóhùn kan tó sì máa dà wọ́n bẹ́ẹ̀. Allah ń pé àṣẹ dáadáa tọ́lọ̀ ń fẹ́ káwọn orí náà ní tí ò tí fi máa wọn sọ́dọ̀. Kìí sọ̀rọ̀ téèyàn máa ń sọ sí é. Ọ̀rẹ́rẹ́ àwọn kọ́ ni. Ẹnìkan ṣoṣo ló lè sọ lọ́rọ̀ ni. Bàbá tó bá bí ọmọ ni. Tọ́mọ rẹ̀ bá wá sórí ire lójú ẹ̀. Àṣẹṣe ọmọ yóò sì sojú mi, àṣẹ tọ́lọ̀ ń dá mi dè fún náà ní. Ìtàfi wá máa yẹn tí wọ́n sọ wọn nísìn. A máa látara bàbá Sheikh Abu Ridho kó wá wà láyé lónìí bó ní ọba mọ̀ wá rí. Ìtàfi máa yẹn tí wọ́n sọ nù ní. Salatul Fati, Kùrìsíyù, kúrò àwọn oṣù méjèèjì, wa Salatul Fati, kásàlékún ẹ̀. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliq wal khatim lima sabaq nasir al-haqq bil-haqq wal hadi ila siratika al-mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdarihi al-azim. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. Bàbá wa Mufti wọ́n láfikún rẹ̀. Màmá wa ẹlẹ́hàá, ìyá Rúmọ́, ọlọ́mù. Bisimilayi mẹ́ta, kul huwallahu mẹ́ta, ọlọ́mọba àfihàn sí wọn. Bisimilayi rahman rahim. Kul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bisimilayi rahman rahim. Kul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bisimilayi rahman rahim. Kul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bàbá wa ẹlẹ́hàá àti màmá tó bá àwọn bàbá wa alfàlà. Qul huwallahu mẹ́ta pẹ̀lú bismillah. Bismillahir rahmanir rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir rahmanir rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir rahmanir rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Gbogbo àwọn àyà wa tí wọ́n kú pẹ̀lú àwọn bàbá wa alfàlà tí wọ́n bá wa tọ́jú wọn. Ayatul Kursi. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fi samawati wa ma fil ard. Man dha alladhi yashfa'u 'indahu illa bi'iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in min 'ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda wa la ya'uduhu hifzuhuma wa huwa al-'aliyyul 'azim. Bàbá wa Mufti wọ́n lé ọmọ títọ́.
Bí ìgbà téèyàn ń sin ẹran ni.
Bí ìgbà tí yẹn ń sin ẹran ni.
Gbogbo ẹ̀yìn rẹ̀ yàn pé ọwọ́ rẹ̀ yìí sì kọ́ máa sin ẹran.
Gbogbo èèyàn kọ́ lọ́wọ́ rẹ̀ yè sí kọ́ máa sin ẹran.
Bẹ́ẹ̀ lọ́mọ títọ́.
Bẹ́ẹ̀ lọ́mọ títọ́.
Inú iṣẹ́ tó wà fún bàbá wa sáyé.
Nínú ṣẹ́ tọ́lọ̀ fúnra bàbá wa àlùfáà ńlá wá sáyé.
Òun ni pé ká máa tọ́mọ.
Òun ni pé ká máa tọ́ ma.
Ká máa tọ́mọ.
Ká máa tọ́ ma kí wọ́n sì máa yè.
Ẹ bá wọjọ́ orí Núrù.
Bí a bá wọ ọjọ́ eré Nurul Islam,
A mọ̀ pé ilẹ̀ ti ta.
èèyàn mọ̀ yí pé ilẹ̀ ti ta.
Wàá sí tí bàbá tọ́ ń bẹ̀ tí ó yè.
Kò wá sí tí bàbá tọ́ ń bẹ̀ tí ó yè. Kò sí tí wọ́n tọ́ ń bẹ̀ tí ó yè.
Ọlọ́run fi rán wọn ni.
Ọlọ́run fi rán wọn ní. Ọlọ́run fi rán wọn ní. Ọlọ́run fi rán wọn ní.
Bàbá tẹ wá tọ́ náà.
Gbogbo àwọn tẹ wá tọ́ náà.
Ọlọ́run sọ wá dọ̀tá yín.
Ọlọ́run má sọ wá dọ̀tá yín o. Ọlọ́run má sọ wá dọ̀tá yín. Ọlọ́run má sọ wá dọ̀tá yín.
Ìyẹn bá ti rí kí mọ́.
Bàbá wa mufti wọ́n níbi tí yẹn bá ti rí kímà.
Bàbá Usman wọn ti ṣàdúrà o.
Wọ́n ní bàbá wa Sheikh Usman ti ṣàdúrà o.
Èmi ọlọ́rọ̀ kankan.
Àwọn bàbá wa mufti láwọn ọlọ́rọ̀ kankan.
Àìtorí bàbá mufti lójú bàbá mufti nù.
Torí bàbá mufti ni wọ́n ti ṣàdúrà ní.
Àmọ́ ìyẹn bá ti rí kí mọ́.
Àmọ́ bí tí yẹn bá ti rí kímà.
Bàbá wa sábà máa ń dá wákà méjì ká tó mọ gbádùn púpọ̀.
Bàbá wa mufti wọ́n láwọn máa sábà dá wákà méjì kan táwọn gbádùn rẹ̀ púpọ̀.
Ọ̀kan lọ́dọ̀ wọn.
Ọ̀kan lọ́dọ̀ bàbá wa àlùfáà ńlá.
Ọ̀kan lọ́dọ̀ bàbá wa Ramadan.
Ọ̀kan ìkejì lọ́dọ̀ bàbá wa Ramadan.
Nítorí àmánátù ìlímíyà.
Bàbá wa wọ́n ní àmánátù ìlímíyà.
Tí ọba ti píìkì kan sọ pé ìbá
Ibi ọba ti rí nǹkan jẹ́ ayọ́mọ̀ pé ibi ti rí nù sọ.
Má sọ̀rọ̀ ọlọ́rọ̀ di tiẹ̀.
Má sọ̀rọ̀ ọlọ́rọ̀ di tiẹ̀.
Bàbá ní máa ń dá lọ́jọ́ tó ti pẹ́.
Wọ́n ní bàbá wa àlùfáà ńlá ni wọ́n máa ń dá wákà náà lọ́jọ́ tó ti pẹ́.
Bàbá ní má bá wa wí.
Má bá wa jà.
Má sì dá wa lẹ́bi.
Má bá wa wí, má bá wa jà, má sì dá wa lẹ́bi. Nítorí kádàrá bí ó bá yé wa.
Má bá wa wí,
Má bá wa jà, má sì dá wa lẹ́bi. Nítorí kádàrá tí ó bá yé wa.
Àdúpẹ́.
A sọ pé ayé rẹ̀ Olúwa, ọ̀nà pé òtítọ́ ń bọ̀ wá dára.
Bàbá ló ní wákà náà.
Bàbá ni wọ́n ní wákà náà.
Bàbá Ramadan wákà tí wọ́n ní pé.
Wákà ẹlẹ́ẹ̀kejì bàbá Ramadan ni pé
Ní àtọmọ tá a bí.
àtọmọ tá a bí, àtọmọ tá a tọ́,
Àtọmọ tá a tọ́. Ọmọ àṣà lọ máa ń jẹ.
ọmọ sáà lọ máa ń jẹ́.
Bàbá ń bẹ láàyè o, ọba jáde.
Bàbá ń bẹ láàyè ọba jẹ́ àjèrè wọn. Bàbá lọ̀tàn Ọlọ́run jẹ́ wọn tẹ̀yìn wá sí. Àtọmọ tí a bí, àtọmọ tí a tọ́, ọmọ sáà lọ máa ń jẹ́. Bàbá ń bẹ láàyè Ọlọ́run jẹ́ àjèrè wọn. Bàbá lọ̀tàn Ọlọ́run jẹ́ wọn tẹ̀yìn wá sí.
Bàbá lọ́tàn dákun jẹ́ wọn
Tẹ̀yìn wá sí. Bàbá lọ̀tàn dákun jẹ́ wọn tẹ̀yìn wá sí.
Tẹ̀bí
Àti tẹ́yìn bàbá wa àlùfáà ńlá bí àti tẹ́ ẹ tó.
àti tẹ̀tọ́. Ọlọ́run jẹ́ jèrè gbogbo.
Ọlọ́run jẹ́ jèrè gbogbo wa.
Ọlọ́run jẹ́ jèrè gbogbo.
Ọlọ́run jẹ́ jèrè gbogbo wa.
Tẹ́ bá ń bẹ, tẹ́ bá ń bẹ, tẹ́sí máa bẹ.
Tẹ́ ẹ̀ bá ń bẹ, tẹ́ ẹ̀ bá ń bẹ, tẹ́ sì máa bẹ.
Èèyàn sáà nígbà yẹjú sí.
Ìyọ̀sá nígbàyé ju sí.
Àmọ́ ti hàn ní ìsinyìí pé ẹ̀mí gígùn
Àmọ́ ti hàn nísìnyí pẹ̀mí gígùn ẹ̀jogún ẹ̀ ni.
ẹ̀jogún ẹ̀ ni. Ẹ̀sìn gbogbo tí gbẹ̀mí ọ̀hún náà ló ti bá yín lọ́nà.
Torí gbogbo tí gbẹ̀mí ọ̀hún náà ló ti bá yín lọ́nà kò sì gbá. Ọ̀bọ o.
Nítorí jẹ́ mufti náà nù.
Ó fi hàn yí pé ẹ̀jogún ẹ̀mí gígùn nìní.
Allah akbar.
Ogún jíjẹ ni látọ̀dọ̀ Ọlọ́run látara àwọn tó sẹ̀yìn lẹ̀.
Ara àwọn tọ́sẹ̀ yìí lẹ̀. Gbogbo alámọ̀ bàbá.
Torí gbogbo alábà àwọn bàbá.
Ọba tó dá nìkan ló lè mọ̀ nǹkan ọdún wọn.
Ọba tó dá wọn nìkan ló lè mọ̀ nǹkan ọdún wọn.
Wọ́n máa bu ibi àfẹ́lẹ́ àpò.
Àwọn kan máa fojú ya fọ́tò rẹ̀ pé àbá ẹlẹ́hà wọn tó báyìí.
Nítorí jọ́tà àti wọn bá wọn gbẹ̀dẹ̀ yìí, a bá wọn lágbàlagbà.
Bàbá wa Mufti níjọ́ táwọn ti ń lọ bá wọn gbẹ̀dẹ̀ yìí, àwọn bá wọn alágbàlagbà àfa àyányán ni.
Bàbá kan dàrú ló
Báwọn bàbá wọn táwọn bá kó Darul Ulum
níbi yàrá Kótópó tí wọ́n ti máa ṣe àlùwà báyìí.
Níbi yàrá kótópótó tí máa ń ṣe álúwà nígbẹ̀dẹ̀.
Àgbàlagbà arúgbó àfáà ni wọ́n
Àgbàlagbà arúgbó àfáà ni wọ́n ń gbà táwọn ń sọ yìí.
Àtijáde darúgbó nísìnyí. 83 la jáde darúgbó.
Alátàásì.
So, ó rò pé ẹjogún ẹ̀mí.
Ó fi hàn yí pé ẹjogún ẹ̀mí gígùn ni.
Ẹ bá dàgbà dàgbà dàgbà.
Bẹ́ẹ̀ bá wá dàgbà dàgbà dàgbà.
Gbogbo ohun tí ẹ bí àti tẹ́ tọ́.
Gbogbo ń tẹ́ ẹ bí àti tẹ́ ẹ tọ́.
Ọlọ́run ó jẹ́ kẹ́ jèrè wa.
Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ jèrè wa.
Amina.